Àpò ètò àná, àsìkò tòní, akí ẹ̀yin bàbá wa, akí ẹ̀yin màmá wa, akí ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, gbogbo olólùfẹ́ wa pátápátá níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dá, kí wá pé àkó ọjọ́ Jímọ̀ ni o. Òní òní jẹ́ àrímọ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Àtúwà kí wa káàbọ̀ sórí ètò yẹn, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbáyé tó gbẹmọ̀ sí Ayébọ̀bẹ̀. Káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Tó ẹja sáré polówó ọjà, à ń bọ̀, ẹja polówó ọjà, à ń bọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ó ń lọ, ó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún rí, ó tún ń padà, ó tún ń padà, tún ń dúró fúnra ẹ̀, but èyí máa monitor ẹ̀ dáadáa, tó bá ti hó ká lè tètè mọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ jẹ́ kí a sáré mú polówó iléeṣẹ́ OEA wá, ká tó fi yẹn wo bó ṣe máa rí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílẹ̀ lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +2349159579685 tàbí +2348186536480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin alára wa. Iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún yín pé àwọn product wọn ó máa ń ṣiṣẹ́, àwọn product wọn máa ń ṣiṣẹ́ dáadáa. So ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ pè wọ́n fún onírúurú àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn ní ẹnu ara yín. Ká lọ kí gbogbo àwọn ìyá wa àti gbogbo àwọn bàbá lórí ètò lánàá, ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni. Alhaji.
Ata tẹ́tẹ́ kan Ṣùgbọ́n tẹ́tẹ́ tá a ta yẹn, ibi tá a rò pé yóò yọrí sí, ibẹ̀ kọ́ ló padà yọrí sí o. Ṣé ẹ mọ̀ pé nígbà Wàsíù Àyìndé kọrin jò ní, ó ní káwọn màmá lọ sẹ́ńpẹ̀, pé ó máa kàn wọ́n, kò tí ì kàn wọ́n.
Ẹ̀kọ́ bó ṣe kọ́.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ lánàá o. Àwa tá a jẹ́ bàbá, àwa gan la lọ sẹ́ńpẹ́.
Lánàá.
Bàbá kan ni ó sọ̀rọ̀ kan.
Ibẹ̀ ẹ̀yin bàbá, ẹ ti ń sẹ́ńpẹ́ tipẹ́.
Lóòótọ́, àwa ò tiẹ̀ wá tètè mọ̀, ẹ máa mọ́nítọ̀ ẹ̀ tí ì sẹ̀.
Brother làwà.
Àwa ò tètè mọ̀ pé bó ṣe rí nìyẹn. Ọ gbọ́dọ̀ lẹ́yìn bàbá náà ni.
Bàbá lẹ́yìn, brother làwà.
Ẹ mọ̀ tara yín jẹ́ mẹ́. Bàbá yìí ló wá sọ̀rọ̀ pé ó lá bàbá ní àwọn ìyá la máa ń pọ́nlé jù. Wọ́n sọ débi pé especially pọ́n máa ń jowú lọ́lé bàbá.
Ẹ̀kan jáde.
Wọ́n ní tí a bá lè máa pariwo àwọn náà bíi ti bàbá àtàwọn màmá pé kó bá pè àwọn, ṣùgbọ́n wá rí i pé ọ̀rọ̀ yẹn kò wà ní bàbá, àwọn ìyá ni wọ́n ń kópa ribiribi lórí rédíò.
Rí.
Lédè kan ṣá, àwa ní ká ta ní tẹ́tẹ́ báwọn yẹn bá ṣe ń wọlé lánàá Ká mọ̀ kí wọn, ká wá wò ṣe bàbá ni ó ń ṣe bẹbẹ ní àbáwọn ìyá.
láwọn kọ́.
Ṣẹ̀dẹ̀ pé ọjọ́ kan lẹ́nìkan béèrè pé kí làwọn criteria tá a fi máa ń kí àwọn èèyàn káàbọ̀ sórí ètò.
Ètò, bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn béèrè ìjọ yẹn lọ́hùn pé èló ni àwọn lè san tí a fi lè máa kí àwọn lórí rédíò. Àwa ṣàlàyé fún wọn pé before káti ẹ̀ tó lè máa kí yín rárá, nǹkan ẹyọ kan ló ṣe kókó jù tá a máa ń wò lára àwọn tá a máa ń kí. Kò sí tá a máa ń wò jù,
pé
òun náà ni pé kẹ́ máa gbọ́ rédíò ní gbogbo ìgbà.
Owó tí ẹ lè san náà nù, owó tó pọ̀ jù náà nù tẹ́ bá ti lè san.
Owó tó pọ̀ jù ni. Ìgbà míì tá a bá wá ní di donation àbí support fẹ́lòmíì tó bá wù yín nìyẹn, tí yẹn bá wù yín lọ́kàn òun nìyẹn. Ṣùgbọ́n eléyìí tí ó ṣe kókó jù tẹ́ bá fẹ́ ká máa kí yín, ká dẹ̀ máa dárúkọ yín, òun ni pé ẹ̀ ń tá máa kí.
Tẹ́ bá ti wọlé ètò.
Alákọ̀ọ́kọ́ ni pé ẹ máa gbọ́ rédíò.
Ẹ máa gbọ́ wa, ẹ sì tẹ àbísẹ́ mo ń gbọ́ yín o.
Tẹ́ bá dẹ̀ ti ń gbọ́ rédíò, ẹ gbọ́dọ̀ fi orúkọ yín ránṣẹ́ pé ẹ kú ètò, mò ń gbọ́ yín lọ́wọ́ o. Kò wá ṣe pé ẹ̀yin tẹ́ bá ń wò wá lórí YouTube, ètò tẹ́ bá wò lórí YouTube àti parí ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ rédíò lọ́wọ́ nígbà tá a bá ń ṣe, ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ time tá a máa ń ṣe ètò wa lórí rédíò, a ti sọ fún yín pé kẹ́ ẹ lọ download rédíò app wa. Tó bá jẹ́ pé Android phone lẹ bá ń lò, ẹ lọ sórí Play Store, kẹ́ ẹ lọ download QH Radio. QH Radio, green àti red òun náà fi design logo wa. Green and red òun náà fi design ẹ̀. Tẹ́ bá ti download ẹ̀ tán, ẹ máa check 1 p.m. Ghana time sí àsìkò ibi tẹ́ bá wà. Tásìkò yẹn bá ti lù, ẹ click lórí rédíò yín. Ẹ lè kọ́kọ́ máa gbọ́ àwọn orin tá à ń play kó tó di pa máa wọlé.
A kàn wọlé.
Ẹ kàn ní pé gúlẹ̀ la máa La máa yọjú sí yín ọ̀tọ̀.
Wọlé. Tó àdẹ̀jà ìfọ̀ náà bírò tèmi báyìí náà ni.
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lọ iPhone bíi táyé bọ̀bọ̀, Ẹ má forí gbá microphone lẹ́tù fẹ́ ṣe bẹ́ẹ̀ ni tí a àsìkò lé aláṣẹ wáyé.
Bẹ́ẹ̀ ni, àpèmọ́rẹ́ yìí tèmi. Ẹ ti jẹ́ wọ́n mọ̀ pé kí ẹ ṣàìfò mọ̀ nígbà tẹ́ mo fẹ́ forí gbà mí kó fóònù aláàjì.
Ọdẹ forí gbà. Tó ẹ̀yin tẹ́ bá lọ iPhone, àwọn iPhone ńláńlá bíi tàwọn ayé bọ̀bọ̀, ah, ìwà tún lè ha.
Ẹ ti fi lálá kún aláàjì, kò sẹ́fù lálá aláàjì.
Ẹ̀yin ẹ lọ sórí App Store, kẹ́ ẹ lọ download QH Radio.
Rédíò, bẹ́ẹ̀ ni.
Tẹ́yìn náà bá ti download ẹ̀, ẹ máa follow 1 p.m. Ghana time. Ó parí. So lánàá yẹn, Abacha ta tẹ́tẹ́ pé bóyá káwò pé ṣé àwọn bàbá ni wọ́n ń ṣe bẹ́bẹ́ jù ní àbáwọn ìyá.
Àwọn ìyá náà ni ó gbà á.
Ẹ wo làbá bẹ̀rẹ̀ sí kakiri gẹ́rẹ́mù rẹ́rẹ́mù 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 àyà wọ́n náà wọ́n náà.
Káwọn ìyá tó nà, tẹ́ bá bí ẹlẹ́gbàgbà, wọ́n sọ pé àwọn ìyá ni ó nà.
Ẹ̀pọ̀ ẹlẹ́gbàgbà tí wọ́n fọkàn ẹlẹ́gbàgbà dé báyìí, Ọlọ́run ló ní kí ẹlẹ́gbàgbà wọlé ní àárín kan ẹ̀gbọ́n náà gba nọ́mbà 9. Ọ̀nà score 2 fún wa.
Lẹ́yìn bàbá.
Ẹlẹ́gbàgbà ló score 2 fún wa bàbá. Ìgbà tí ẹlẹ́gbàgbà score 2 tán, àwa wà ní draw. Àsáwọn ìyá ń dáná oúnjẹ lọ́wọ́ ni.
Nígbà tó máa parí.
Ṣé nígbà tí wọ́n dáná oúnjẹ tán,
Wọ́n jáde tán.
Ẹ wo, àfi ya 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 ajẹ́.
Bẹ̀m̀bẹ̀ tá máa ń lù church kò jìyà jọ kórè ijó òkú ni ẹ wá wòran. Ẹ̀yin ìyá, bí àwọn yòókù ọ̀bá gbà fún yín,
Àwa gbà.
Àwa ti gbà, èmi tiẹ̀ gbà fún yín, èmi gbà fún yín.
Àwa tá a jẹ́ brothers náà, àwa náà gbà.
Bàbá náà nìyí, bàbá nìyí. So ẹ̀yin ìyá, ẹ̀yin la máa kọ́kọ́ kí, torí ẹ̀yin náà lè máa kọ́kọ́ wọlé sórí ètò.
Ẹ kú sẹ́ o.
Akíálàjà Bùnmi, tí wọ́n jẹ́ grandma fún ìyá, tí wọ́n jẹ́ grandma fáwọn boys.
Ah, ọba tán. Àwọn boys.
Àwọn ní ìyá tó bí àwọn boys.
Àwọn boys.
Ìyá ìyá àwọn boys. Alájà Bùnmi, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀.
Adẹ̀kí àti Yétúndé káàbọ̀ láti Badagry.
Ẹ káàbọ̀ sórí ètò.
Grandma Ọláníyan láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí grandma Busari náà káàbọ̀ láti Canada.
Obìnrin mìíràn lẹ ti pè ní.
Akímọ́mi wà.
Ó di márùn.
Grandma làwọn náà.
Àwọn bá tán.
Mrs Margaret Agboola.
Agboola.
Ìyá wa dáadáa, grandma wa dáadáa láti United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Margaret Agboola, akínyìn pé ṣeun. Àwọn èèyàn béèrè lọ́wọ́ pé àwọn máa ti gbúrò yèyé ọ̀kẹ́ àti great grandma ti pẹ́. Mo ní àlàáfíà ni wọ́n wà.
Àlàáfíà ni wà.
Nǹkan kò ṣe wọ́n, àlàáfíà ni wọ́n wà.
Wọ́n ń tó ètò lọ́wọ́ ni.
Àlàáfíà ni wọ́n wà. Bákan náà, Alhaji Tajudeen láti Verona, ọkùnrin kan wọlé.
Ọkùnrin ló ṣe wọlé láti.
Ọkùnrin kan wọlé.
Àdúpẹ́.
Àkí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy. Adẹ̀kí ẹlẹ́gbọ́n àgbà, ẹ̀gbọ́n àgbà.
Mr. Ayoko tọ́.
Mr Ayékòótọ́, ẹlẹ́gbọ́n àdúgbò, àgbàlagbà àdúgbò, olójú bá ń dẹ́rù bọ́mọ mi.
Ọmọ tí ó bá lọ yídì lónìí, tí ó bá lọ kírun lónìí, tó ti rẹ́gbàá àgbà, Yóò yá dànù ni.
Jímọ̀. Ẹ pé àwọn ẹlẹ́gbọ́n àgbà sí. Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀.
Akínpé ẹ káàbọ̀ sí orí ètò. Mr Seun látàgègè. Agége lọ̀gá wà. Ibẹ̀ náà lọ̀gá ń gbé. Akí Mrs Susan Ogunaike láti California.
Ẹ káàbọ̀.
Pé wọ́n káàbọ̀. Mr Kayode Ọláríwájú láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn. Akí Ọlá Ìyábọ̀ káàbọ̀ láti Malaysia.
Ẹ káàbọ̀.
Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia, ìyẹn Mr Adeleke Ọlájírè Samson. Bá a ṣe sọ̀rọ̀ yìí, àwọn náà ti wọlé sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní QH Radio láti Amẹ́ríkà náà ni.
Radio.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia, akímọ́miwa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ambassador Májì Bàjẹ́.
Agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn, grandma wa dáadáa láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí
A kí pé ẹ káàbọ̀ sórí ètò. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, a kí yín pé ẹ káàbọ̀.
Akin káàbọ̀.
Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Abibat láti Amẹ́ríkà, a kí yín o. Chief Mrs Abraham Ìlọ SA.
Senior Advocate of QH Radio.
Àwọn ní SA tó yàtọ̀ sí South Africa. SA tiwọn ó yàtọ̀. Senior Advocate of QH Radio. A kí Mrs Abraham Ìlọ pé wọ́n káàbọ̀. Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú, ẹ mọ̀ wọ́n ti ra lẹ̀ pẹ́pẹ́ sórí rédíò pé ètò tèmi àtòjọ wà ń bẹ̀ ni.
Akínpẹ̀lú.
Adẹ̀kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Akínpẹ̀ káàbọ̀. Mrs Sofiat láti Amẹ́ríkà àti Mrs Fúnmiláyọ̀, Amẹ́ríkà náà làwọn náà ti ń gbọ́ wa.
Amẹ́ríkà.
Dickiness Ọláìdé Adédèjì, Mr Adéyẹmí Babson láti Ìkòròdú.
Ẹ káàbọ̀.
Mrs Ọmọwá láti United Kingdom.
Ẹ káàbọ̀.
Alájà Dáúdù tí wọ́n jẹ́ yàdí ní QH Radio, wọ́n ti tún ti wọlé pẹ́pẹ́pẹ́ lórí ètò lọ́sàn yìí, àti Mrs Adébùkọ́lá láti Canada.
Yáàdì. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀pọ̀lọpọ̀.
Akímọ̀rẹ́mí Àjàsòrò, Ìyé Èkìtì, Elékìtì, ẹ wò bígbà tí ẹ bá ń fọ àwọn èèbò ńláńlá ní Ìyé Èkìtì ṣe ń fi Èkìtì ńláńlá rọ́ wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ìyá Elékìtì of Èkìtì.
Elékìtì of Èkìtì land, Akímọ̀mí Èkìtì, pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹjọ́ ẹ̀yin wọlé tó wà ń bẹ̀ o, kẹ́yìn náà fi ara hàn lé. Akí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
Noble, bẹ́ẹ̀ni. Akin káàbọ̀ sórí ètò.
Mr Moses D1 láti France.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akin pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó ojú òní tí àti kí gbogbo àwọn èèyàn, àti kí àwọn èèyàn àti wẹ̀ awẹ̀ ẹ̀ka palẹ̀ mórí yín, ẹ̀ka ẹ̀ má lọ́fẹ̀ẹ́.
Mo fẹ́ jókòó dáadáa náà.
Ẹlẹ́mọ̀sọ̀. Ká wá padà sí ọ̀dọ̀ mọ̀mọ́ tí wọ́n sọ pé àwọn dìdì fún wa láṣẹ Wọ́n nígbà tá a bá kí everybody tán, Ọjọ́ kan àti ṣe, mo rántí ọjọ́ kan tá a ṣe mistake kí wọ́n lọ́wọ́ ìbẹ̀rẹ̀.
Ká tó kí hàn.
Wọ́n ní ká jọ ká má jẹ́ kí mistake yẹn wáyé mọ́.
Wáyé mọ́.
Ìyẹn náà ní Lọ́lí Mama. Wọ́n ní ká tó kí àwọn gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́. Wọ́n ní ṣé mo mọ̀ pé ẹni tó jẹ́ ìyá ẹgbẹ́, òun ló máa gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ra. In fact, tí nǹkan bá fẹ́ go wrong nínú ẹgbẹ́, ìyá ẹgbẹ́ ló máa gba gbogbo ẹ̀ mọ́ra. A kí matron wa, a kí ìyá ẹgbẹ́ wa, a kí Lọ́lí Mama tí Ọlọ́run fi sí ipò ìyá ẹgbẹ́ QH Radio lẹ́nìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Àdèmọ̀pọ̀ Ọlọ́run ò ní yọ wọn kúrò ńbẹ̀.
Àmì Ọlọ́run.
A máa rí wọn bá.
Àmì Ọlọ́run.
Ẹ ṣé o, ẹ dẹ̀ káàbọ̀ sí orí ètò.
Èmi náà èmi
Ìyá wa Lọ́lí Mama.
Excellence, èmi náà wá kí wọn wípé torí wọn ní ẹ bá dúpẹ́ orí àná yóò rò mí gbà, yóò bá ló sọ bẹ́ẹ̀ o. Àwa kí wọn pé torí ìjẹta lọ́lẹ́ màmá fún wa lówó níjẹta, ìwà abiṣẹ́ lánàá tó yẹ kí wọ́n á dúpẹ́ lánàá, wọ́n á ní kí wọ́n á fi àkókò yìí ká dúpẹ́ lọ́wọ́ matron wa, excellence wa.
Ó yẹ kọrin ọpẹ́ kan.
Mo fẹ́ dúpẹ́ ni, mi sọ pé aláàjì, mo fẹ́ kọrin ọpẹ́.
Ok, ó ti yé mi.
Mo fẹ́ dúpẹ́ ni. A dúpẹ́ lọ́wọ́ lọ́lẹ́ màmá fún
Àdùpẹ́ dúpẹ́ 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 pẹ́ o.
Ẹ̀sìn wọn aláàjì ẹ̀ ti bá ń kọrin.
Ẹ̀sìn kan tán ṣé é bí ẹwà ìwọ̀nba tí a kọrin.
A dúpẹ́ pé wọ́n ṣeun òbí tó tí mo kò ní tán bẹ́ẹ̀.
Àmín Jésù àwọn ìyá Adéọlá.
Èmi àti DJ Babs ní ọjọ́ ìjẹta àti tìjẹ, àwọn àdúpẹ́ pé ẹ ṣeun o, irú ẹ̀ lámọ̀ rí.
Àmín Jésù àwọn ìyá Adéọlá. Ẹ̀yìn ìtàn sọdùn, nǹkan tí ẹ rí mo padà rí o, n tẹ́ ẹ rí ayé gbẹ̀ngbẹ̀.
Yín padà rí.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ṣé wàá rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn?
Máa padà rí.
Bí àgbà ń bá sọ.
Mo yín padà rí.
Ẹ̀yin aráalé ẹjọ́, ẹ bá wa súnmọ́ di rédíò yín. Ẹ̀yin abiyamọ tó jẹ́ pé abiyamọ lọ́lọ́run ṣe yín, Ọlọ́run ò ní padà jẹ́ kẹ́ ẹ yàyàkuyà, especially gbogbo ẹ̀yin ìyá wa, ẹ bá wa súnmọ́ di rédíò yín o. Èmi rí nǹkan kan tó jẹ́ pé mi ò fẹ́ rírí ayé gbẹ̀ngbẹ̀ tàbí kí ni mo rí nǹkan kan tí mo lérò pé kò yẹ kó wáyé tàbí kò yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìkànnì yẹn mo fẹ́ bá yín wà ní ayé gbẹ̀ngbẹ̀. Ẹ jẹ́ àjọgbọ́n náà, ojú mi pò yín gbà tí mo gbọ́.
Ọ̀dà.
Ẹ jẹ́ àjọgbọ́.
Àdàbí tó bá jẹ́ Mohbad ló ní Liam ló ní fojú sunkún ẹ̀. Ó máa fojú sunkún Liam ni. Ó máa fojú sunkún Liam ni. Wúmi, ó ní jèrè Liam. Ó ní jèrè Liam. Liam máa ṣọ́kùn ẹ lójú ni. Ayé Liam máa bàjẹ́. Liam máa ṣọ́kú. Ayé Liam máa bàjẹ́. Ayé ẹ̀ máa ṣọ́kú. Ẹ máa yọ Liam kúrò lábẹ́ tirẹ́là. Kò ní dá fún gbogbo yín. Olórí burúkú ọmọ tẹ́bí tó ń balẹ̀ jẹ́. Olórí burúkú ọmọ tẹ́bí táyé bàjẹ́. Ọmọ àdánù tẹ́bí. Eyín múṣu, eyín múṣu tẹ́bí kò ní dá fún. Olórí burúkú ọmọ àlè. Ọmọ àlè tẹ́bí kò ní dá fún ọmọ àlè tẹ́bí. Ọmọ àlè tẹ́bí tó ń bayé jẹ́ tí ò jẹ́ káyé nísìnyí kò ní dá fún. Kò ní dá fún olórí burúkú ọmọ tẹ́ gbé wọlé tí ilé dàrú táyé dàrú. Liam ma kò ní dá fún yín bẹ́ẹ̀ ṣe ń gbèjà mi. Àbólórí burúkú ni, àbólórí burúkú ni. Mo rán yín kẹ́ gbèjà mi ni? Ṣé mo rán yín kẹ́ gbèjà mi ni? Kò ní dá fún yín, kò ní dá fún Liam, kò ní dá fún yín, kò ní dá fún Liam. Ẹ máa gbé Liam sí ni.
Ń bọ̀ nà. Ẹ sọ fún mi, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi pé bóyá àlàlà ni o.
Fojú sunkún Liam tó gbé dání yẹn ni. Àdàbí tó bá jẹ́ Mohbad ló ní Liam ló ní fojú sunkún ẹ̀. Ó máa fojú sunkún Liam ni. Ó máa fojú sunkún Liam ni. Wúmi, ó ní jèrè Liam. Ó ní jèrè Liam. Liam máa ṣọ́kùn ẹ lójú ni. Ayé Liam máa bàjẹ́. Liam máa ṣọ́kú. Ayé Liam máa bàjẹ́.
Ayé ẹ̀ máa ṣọ́kù, ẹ máa yọ Liam kúrò lábẹ́ tirẹ́là. Kò ní dá fún gbogbo yín. Olórí burúkú ọmọ tẹ́bí tó ń balẹ̀ jẹ́. Olórí burúkú ọmọ tẹ́bí táyé bàjẹ́. Ọmọ àdánù tẹ́bí. Eyín múṣu, eyín múṣu tẹ́bí kò ní dá fún. Olórí burúkú ọmọ àlè. Ọmọ àlè tẹ́bí kò ní dá fún ọmọ àlè tẹ́bí. Ọmọ àlè tẹ́bí tó ń bayé jẹ́ tí ò jẹ́ káyé nísìnyí kò ní dá fún. Kò ní dá fún olórí burúkú ọmọ tẹ́ gbé wọlé tí ilé dàrú táyé dàrú. Liam ma kò ní dá fún yín bẹ́ẹ̀ ṣe ń gbèjà mi. Àbólórí burúkú ni, àbólórí burúkú ni. Mo rán yín kẹ́ gbèjà mi ni? Ṣé mo rán yín kẹ́ gbèjà mi ni? Kò ní dá fún yín, kò ní dá fún Liam, kò ní dá fún yín, kò ní dá fún Liam. Ẹ máa gbé Liam sí ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ṣe rí tí èèyàn bá pàdé ẹnìkan, ẹ jẹ́ n ṣàpẹẹrẹ ọ̀rọ̀ yẹn tí Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà kí n pẹ̀ káwọ̀. Tẹ́ bá kọ́kọ́ pàdé ẹnìkan, tẹ́ bá pàdé èèyàn, nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀. Tẹ́ bá ó dàbí pé bóyá tẹ́ bá ẹ jẹ́ ká fi irú àsìkò kan lápàdé lọ́lí màmá. Àwọn tí ń wò wá tipẹ́, àsìkò kan ni wọ́n jáde tán. Àsìkò kan lápàdé àwọn Mrs Margaret Agboola, àwọn Mrs Monique Akínpẹ̀lú, àwọn Alhaja Fatima Raji.
Èmi náà.
Àwọn pàdé yìí, èèyàn tí bá pàdé, èèyàn tí bá tiẹ̀ pàdé ẹ̀yin nìkan ó pè, èèyàn gbọ́dọ̀ pàdé ẹ̀yin àti DJ Babs.
Alhaji ẹ̀ tó ti bẹ̀rẹ̀. Èmi mo dárúkọ ní àwa
ṣe rẹ́yìn kò sígbà tí ń pàdé yín, inú mi ó padà inú mi ó padà dùnkún bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tẹ́ bá ti Tẹ́ padà
Àbẹ́yìn méjèèjì, èmi ìgbàdúrà kí n pàdé ẹ̀yin méjèèjì lẹ́ẹ̀kan náà.
Ẹ máa mú mọ́ra náà ní Alhaji.
Kò pé Mi ń sábà múmùkú mọ́ra. Ambassador láti South Africa ẹ̀ náà ti wọlé. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ibi tí mò ń lọ ni pé ẹjọ́ èyí tí ì bá dárúkọ, gbogbo yín la pàdé o, a lè dárúkọ tán, ẹ má bínú. Kọ́mọ́ ní Alhaji ọ̀dàrúkọ pẹ́ pàdé tèmi kò kú sí, kò tí ì sẹ́ta.
Alhaji.
Kò tí ì sẹ́ta pàdé.
Alhaji wọn bẹ̀rẹ̀ apàdé ẹlẹ́gbàgbà ẹ̀dùn. Apàdé ẹlẹ́gbàgbà, àwọn ọmọ wa wọ́n lè mú mọ́ra pé o balajú bá kú dárúkọ wa, ẹlẹ́gbàgbà apàdé yìí o.
Ẹ wo. Ṣé ẹ ti wá ní tó máa ṣé ẹni tó máa bí ẹlẹ́gbàá àgbà nú ní tó máa bí wọn nínú ni pé ẹ jẹ́ n rò dáadáa o. Yàtọ̀ fún àwọn fans wa tó wà láwọn àwọn advanced countries, àwọn tá a máa lọ ń bá, ó dàbí náà tó ń retí wa ní Malaysia kankan yẹn, yàtọ̀ fáwọn tí ó wà lọ́nà bẹ́ẹ̀ yẹn ní gbogbo Áfíríkà, ẹlẹ́gbàgbà máa sọ pé Alhaji, ẹ tí ì fojú rí lọ́lí màmá rí o. Ẹlẹ́gbàgbà wọn dẹ̀ Mr. Yiko tó dẹ̀ farabalẹ̀ ṣàlàyé, wọn ní Alhaji, ṣé ẹ ti fojú rí Mrs, ẹ ti fojú rí lọ́lí màmá rí?
Tẹ́ bá dá Àwọn ìyá àdínní tẹ́ bá dárúkọ.
Bàbá ní rárá. Wọ́n á ní ṣé ẹ ti rí ìyá àdínní rí? Màá ní rárá. Ṣé ẹ ti rí Mrs Monica Akínpẹ̀lú rí? Màá ní rárá.
Wọ́n á lè
Ṣé ẹ ti rí Mrs Margaret Agboola rí? Màá ní rárá.
Rárá.
Ẹni tó tiẹ̀ jẹ́ senior advocate of our radio gangan, Ṣé ẹ ti rí wọn rí?
Ṣé ẹ ti rí wọn rí?
Màá ní rárá.
Wọ́n á lè dárúkọ wọn.
Màá ní rárá. Èmi tẹ́ ti wá rí lọ́ọ̀kẹ́ ìgbàgbé kọ́ mi.
Tẹ́ bá bá lè pè mí ẹlẹ́gbàgbà àdúgbò mo tètè.
Ẹlẹ́gbàgbà, ẹ jẹ́ sí kò sí fìlà ní ẹ̀wọ̀n bíi tí fìlà gan bá wà.
Àti dákọ yín.
Ẹlẹ́gbàgbà.
Ìgbà tá a pàdé yín.
Ìgbà tá a pàdé yín. Èlé ṣe gbọ́ kékeré. Ọlọ́run ní ẹ̀rọ mi létí ọ̀rọ̀ yẹn. Kọ́ọ̀lù tá a máa rìsífù. Ẹ̀lú Aláàjì, ẹ̀yin ò lè mọ Nàìjíríà tó wá, ṣùgbọ́n ẹ̀ dárúkọ wa, ẹ̀yin àmọ́ wà Nàìjíríà mọ́.
Ẹ jẹ́ àwálé o.
Ẹlẹ́gbàgbà, ẹ̀ ṣàánú wa o. Ibi tí mo fẹ́ fàyọ, ọmọ jagun láti Libya àti kìí tẹ́lẹ̀, ibi tí mo fẹ́ fàyọ ni pé tí ẹ bá kọ́kọ́ pàdé èèyàn, ó lè jẹ́ tẹ rírí pípàdé náà, ó máa wà lórí fóònù, lórí anything. Tẹ bá kọ́kọ́ pàdé èèyàn, nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀.
Àkọ́kọ́.
Nínú kólúwa rẹ̀ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tàbí kéèyàn ò kábàámọ̀. Kò pé mẹ́ta.
Nínú kólúwa rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbí kéèyàn kábàámọ̀.
Péyàn pàdé onítọ̀.
Bàtà ẹ pàdé mi àti DJ Babs J, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni tìjẹ́ ti ní, bẹ́ẹ̀ ni ẹni ẹni, bẹ́ẹ̀ ni, torí àfaramọ́ tẹ́ ẹ ní o, ẹ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Adúpẹ́ náà kò sí wá àdúpẹ́ fún ti yẹn náà bẹ́ẹ̀ tẹ́ ìdúpẹ́ tí yẹn tún yàtọ̀. Ṣe rí ẹ̀yin méjèèjì, ìdúpẹ́ tọ̀dọ̀ tí òun dá dúró sí gbogbo táwọn èèyàn.
Ṣùgbọ́n gbogbo àwọn fans wa ní rédíò Àdúpẹ́ ni.
Ṣé wàá ràn fáǹsì? Gbogbo àwọn fáǹsì wa láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí.
A dúpẹ́ pa àmọ́ wọn, a regret, a kábàámọ̀ pé a pàdé wọn. Mo kábàámọ̀ pé Kàrímọ́ wá sínú justice. Ibi tí mo ń lọ nìyẹn. Ok.
Àkábàámọ̀ tí máa mọ̀ pé nǹkan tó yẹ pé àlàyé ó yẹ kẹ́ ẹ ti jẹ́ kí n wọ bullet proof, kí n wá dé fìlà, torí nǹkan bí èpè bí èpè yìí ó sì fẹ́ mọ́ mórí fún mi.
Ṣé ẹ mọ̀ pé ìpè yẹn fẹ́ máa mórí fọyàn? Ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó convenient fún Kàrímọ́ gan. Èpè yẹn ló like jù.
Ó máa rí bẹ́ẹ̀.
Ètò wa dùn mí jù ni pé ẹni tí ò bá rọ́mọ bí tó bá ń ṣépè báyìí, a sọ pé wẹ̀ torí pé kò mọ bó ṣe ń ṣèyàn. Kàrímọ́ bú ẹkún láti bí ọjọ́ mélòó kan, ń sunkún káàkiri bí ẹni tó sanwó. Ẹ mọ̀ gbà tí ẹ bá sanwó nù gbà kékeré téèyàn máa sunkún káàkiri àdúgbò.
Ojoojúmọ́ ilẹ̀kùn alábòsí.
Kàrímọ́ ní àwọn èèyàn ń parọ́ mọ́ lẹ́nu Kàrímọ́. Ìwọ náà mọ̀ pé ọmọ ó lè sọ pé èèyàn ń parọ́ mọ́ wọ̀. Ṣé o máa dúró ẹni tó ti parọ́ mọ́ láyé? Kàrímọ́ ní wọ́n ń bú òun. Ó sọ débi pé ká má pa òun, pé torí bọ́ ṣe ń bú òun yẹn, ó lè fa Kẹ́mi òun ó bọ́, òun ò dẹ̀ fẹ́ Kẹ́mi òun ó bọ́ báyìí. Ó sọ débi pé torí òun ò fẹ́ kọ́kọ́ òun fẹ́ yàwó mi, torí kò sí ẹbí tí ó bóun kó àwọn ọmọ òun sọ́dọ̀. Ayé gbẹ̀ngbẹ̀, ibi tí mò ń lọ ni pé ẹ tó ń bẹ̀rù pé kò sí ẹni tó máa bá òun kó àwọn ọmọ òun sọ́dọ̀, ẹ dẹ̀ wo adúrú èpè tó ń fi ọmọ ọlọ́mọ ṣẹ́. Àbí ẹ gbọ́ tí mo sọ pé àbí sójú àlá láti jọ gbọ́ kí ṣe pa àsùn?
Reality.
Ṣé ẹni tó bá wa ní ọmọdé tó ní ọmọ lọ́dọ̀, tó ní ọmọ, kódà kó jẹ́ pé ọmọ yẹn gan òun kọ́ ló ní gan.
Bẹ́ẹ̀ni.
Ṣó yẹ kí irú èèyàn bẹ́ẹ̀ abẹ́rẹ́ bó ṣe ń gbélé àmùṣepè? Kódà kò jẹ́ pé wọn àti Wùmí ò mọ̀ra wọn rí, kó kúrò ní pé wọ́n jọjọ́ mọ̀ ìyá. Gbogbo èpè tó wá ń ṣẹ̀ yẹn, ó wá rò pé kó lè bá a dùn Wùmí dáadáa, Liam lòún fẹ́ má kò tiẹ̀ ṣe pé yẹn fún Wùmí gan fúnra ẹ̀. Ṣé bí Wùmí lọ́ọ́ kó wọn ṣépè fún? Ká mọ̀ pé ọmọ ìyá ṣépè fún ọmọ ìyá. Kàrímọ́ ò ṣépè fún Wùmí, Liam gangan ó wá rí lè. Anyway ṣá, pẹ̀lú ìwọ̀nba àṣẹ tọ́lọ́run fi sáwà lẹ́nu, àwa bá ọmọ yẹn rí i pé kò ní di ọmọ tí wọ́n máa yọ lábẹ́ tírélà o. Ẹ gbọ́ tó ní wọ́n máa fa Liam yọ lábẹ́ tírélà. Ó tún ronú, ẹ mọ̀, ó tún ronú débi tírélà kó máa jáde lẹ́nu Kàrímọ́ pé Liam àsánkú, Wùmí ó gbé Liam sìn. Ẹdún àwọn wo ló bí àwọn tó jẹ́ pé ìpè ńláńlá ó ń bẹ lẹ́nu wọn yẹn náà? Ìyá ọmọdé ìdá o tó ṣùpá kọ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, mi ní parọ́ fún yín, èmi náà ń fi lórí fífọ́ bá ṣe ń gbọ́ kínní yẹn.
Orí ń fọ́ mi báyìí.
But tá a bá fẹnu jíṣẹ́, àwọn èèyàn lè máa understand it and so.
Orí ń fọ́ mi báyìí.
Kàrímọ́ dẹ̀ face Liam. Ẹ wá dúró èpè tó rọ́ fún un. A ti sọ rí pé ọmọ yìí, ó tún sọ níbi Kàrímọ́ tó wo eyín ọmọ yẹn pé eyín ọmọ yẹn gùn, ó tún ní fẹyín mú iṣu. Meanwhile, tí Kàrímọ́ bá ń ṣe program lọ́wọ́, àwọn ọmọ tí èdè máa ń wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí o. Aya rẹ̀ ò dẹ̀ já pé bóun ṣe ń ṣépè fọmọ ọlọ́mọ, ó dẹ̀ kó àwọn ọmọ tiẹ̀ náà sẹ́gbẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti kàdánwò látàrí orí burúkú tí ìyá wọn ti ṣe sílé ayé. Àwọn ọmọ Kàrímọ́ ò mọ nǹkan tí ìyá wọn ṣe báyìí o.
Bẹ́ẹ̀ni.
Táwọn ọmọ ọlọ́mọ bá lọ pàdé ẹ̀san lọ́jọ́ iwájú, tó bá fẹ́ bú yẹn bá èpè mọ́, rántí ìgbà tó ń bú àwa náà, kò bá jẹ́ pé bá ti ṣépè fún yẹn gbà náà ló máa ń mú yẹn pì, gbogbo ayé ti máa fẹ́ tán. Wọn á kàn ní ẹ̀wẹ̀ ẹ̀ tẹ́ bá fẹ́ kókú, ẹ̀ lọ bá Kàrímọ́ kó bá yẹn ṣépè fún. Kàrímọ́ tó máa ṣe débi pé wẹ́ bóun ṣe bú mọ́mì wọn yẹn, àwa ò lè búya rẹ̀ bẹ́ẹ̀. Òun ni ò kí ń tijú àti búyà oníyà.
Àbí?
Kàrímọ́ tó máa kó ọ̀bẹ méjì, á tún ta epo sí i, á lóògùn lákàáyé òsì múlẹ̀. Ṣé bí wọ́n nílùú òyìnbó lọmọbìnrin yìí wà?
Ìṣègùn àwọn tó ń gbé lóyìnbó ni wọ́n wà òkè.
Àwọn òjò èpè tó rọ̀ lé Liam lórí nìyẹn o. Ọ̀rọ̀ justice for Mohbad ó ti wá di ìjà àgbòrò báyìí. Ibi tí mò ń lọ nìyẹn. Nǹkan wo ni kò bá a ṣẹlẹ̀? Irú bí báwo ni nǹkan yẹn ò bá a ṣe tó tí Kàrímọ́ fi fèsì Irú Liam yẹn pé kọ́kàn òun tó balẹ̀, ó dìgbà tí Liam bá sánkú, ó láfi kan fàyọ lábẹ́ tírélà. Kí lèèyàn tó lè rò débi kó máa ronú tírélà? Ṣé Liam ń tẹ̀lé àwọn Haúsá tí ń ta màálù ni, àbí ṣé ń bá wọn tẹ̀lé àwọn tí ń ta àpò ráìsì níbo nínú ọjà Bódìjà ni? Tó ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rẹ o.
Ẹ ṣeun, Aláàjì. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo lè pé a kú Jímọ̀ olóyin, a kú àsìkò yìí, ọ̀pọ̀ ẹ̀ láṣẹ àsìkò gbogbo àwọn tí à ń lọ sórí, tá à ń lọ sí ìlú Saudi, tá à ń lọ fún Mẹ́kà.
Àwọn ẹ mọ̀ ló ta ẹnì tí wọ́n
Ọ̀dà.
Kọ́kàn mi lè bàbá lẹ̀.
Ọ̀dà, a kí àwọn tí tí wọ́n ń lọ rìn àjò lọ sí Hajj pé àlọ́bọ̀ àlọ́rẹ̀ àbọ̀rẹ̀ o ni wọ́n á lọ, torí ẹ ti ní mọ́ lò á mọ́ bóyá lọ.
tí wọ́n Tí wọ́n.
Aláàjì, ọ̀rọ̀ tí ẹ gbé wá sí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá yìí, tí bá ṣe pé ó pọn dandan pé kí a kọ́kọ́ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ wò, àbákan ṣojókòó sílẹ̀ ni pé káwọn àbíyamọ kí wọ́n tiẹ̀ mọ́ sọ.
Straight. Pé tí ò bá yẹ kọ́ gbọ́n kankan látẹnu tiyín náà.
Torí pé alákọ̀ọ́kọ́ ìbéèrè tó yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ wá ni pé ṣàbíamọ ni Kàrímọ́ àbí kì í ṣàbíamọ? Nítorí pé ní alákọ̀ọ́kọ́, Aláàjì ẹ̀ máa ń sọ̀rọ̀ kan pé ẹni tó bá wùwà ìpè
lè pè máa ń mú.
Tó bá ń ṣe nǹkan
Ok, ẹni tó bá wùwà ìpè
tó bá wùwà ìpè, tí ò wùwà ìpè, èpè ò lè mú.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ẹ̀ tó bá ń ṣàdúrà
ẹni tó bá wùwà ìpè tọ́dẹ̀ rọ́jò àdúrà lé lórí, èpè ni èpè ó máa ń lé káàkiri.
Bẹ́ẹ̀ ni, kò sírú nǹkan tí Wùmí lè ṣe, kò sírú nǹkan fẹ́ẹ̀ tó lè ṣẹlẹ̀ tí ó wà di pé Kàrímà máa rọ̀jò èpè lé ọmọ Wùmí lórí. Ǹjẹ́ tó bá jẹ́ pé Wùmí ló dìde tó ń rọ̀jò èpè bàtàbàtà báyìí lé ọmọ Kàrímà lórí, báwo ló ṣe fẹ́ rí lára tiẹ̀?
Á dẹ̀ bu ẹkún, òun á máa sunkún káàkiri.
Ṣùgbọ́n Aláàjì, ibi tí bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi ni pé gbogbo atótónu, gbogbo èpè tí Kàrímà ń ṣe nínú ọ̀rọ̀ ẹ̀, ó sọ náà rẹ̀ pé ọmọ tó bí ló wá dá lérú.
Abẹ́ẹ̀rí ọlọ́mọ tí wọ́n bí tí gbogbo àgbáyé ń dàrú.
Dàrú. Ibẹ̀ ni Kàrímà ti fi ń yé wa wípé Kàrímà ti sọ DNA result fún wa láàrin yẹn.
Ó dẹ̀ tún sọ nǹkan kan níbẹ̀rẹ̀, ó ní àdàbí tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ.
ló Mohbad ló lọ́mọ.
Bí tẹ́ sọ pé ó ti sọ DNA result, ó ní àdàbí tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ lè pe ní gbogbo ìpè tó ń ṣe òní
Ibẹ̀ láti rí i pé Mohbad ò sùn, Mohbad ṣì ń jà lọ́wọ́.
Bẹ́ẹ̀ bá ṣe ní kẹ́ ẹ fọ̀rọ̀ náà lẹ́bàá yìí, ọ̀tọ̀ ní nǹkan méjì wọn tó gbé yá.
Bẹ́ẹ̀ ni. ọ̀tọ̀ níbi tá a tún tọrọ àti lọ gbà jáde. Mohbad ò sùn. Ó tún wá fi yé wa dájú pé tí àwọn ẹbí kìíní àti ẹbí kejì tán bá ṣe tán tí wọ́n fẹ́ sọ òótọ́ DNA result, ó dà pé wọ́n á máa fẹnu ara wọn sọ òótọ́ jáde nípa DNA result. Nínú ohun Kàrímọ́ tá a gbọ́, Kàrímọ́ ti kọ́kọ́, ó ti jẹ́ kó yé wa wípé ọmọ yẹn ìṣọmọ Mohbad. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní àdàbí tó bá jẹ́ pé ọmọ Mohbad ni. Ó tún sọ nígbà tó ń ṣẹ́ pé ọmọ tó bí tó wá da Ilé ayé rú.
ilé ayé rú.
Bẹ́ẹ̀ Wùmí ò bímọ tó wá da ilé ayé rú o.
Láì ṣe Júdásì.
Ọmọ yẹn ò lẹ́sẹ̀ lọ́rùn. Ó kàn jẹ́ pé ibi tọ́mọ gbà wáyé ni. Kò síbi tọ́mọ ò lè gbà wáyé.
Ẹni ó lè tara wèrè jáde.
Bẹ́ẹ̀ ni, kò sọ́nà, kò síbi tí Ọlọ́run lè gbà ṣiṣẹ́ láti jẹ́ kó ọmọ wáyé. Ọmọ olówó, ọmọ ń ti ara tálíkà jáde tó yẹ pé mi wà jẹ́ káwọn òbí ẹ̀ dolówó nínú àjò tó bá gbà wáyé. Bẹ́ẹ̀ ni.
Ọmọ máa tara tálíkà jáde, ọmọ náà á dé padà sọ wọ́n dolówó.
sọ wọ́n Dolówó. Sóbi tí Liam gbà jáde, Ìyẹn ò dábàá pé òun ló wá dá lérú.
ibẹ̀ ni.
Tó bá jẹ́ pé Wùmí ti ṣe ètò tó àti ètò yẹ, tó bá jẹ́ pé Kàrímọ́ náà ti ṣe ètò tó àti ètò yẹ láti bẹ̀rẹ̀, tó yẹ pé mọ ọmọ ẹ pé ọmọ ẹni báyìí ló jẹ́ òkè ìṣọmọ ẹni báyìí, gbogbo eléyìí ò ní máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n Gbogbo tó ṣẹlẹ̀ yìí kò jẹ́ ìyàlẹ́nu sí mi nípa ọ̀rọ̀ Kàrímọ́. Kàrímọ́ tó ní pé òun ò mọ nǹkan kan, Kàrímọ́ tó ní wọ́n ń parọ́ mọ́ òun, èyí òun ti gbàgbé àwọn ọ̀rọ̀ tó òun ti pa mọ́ àwọn kan láti bẹ̀rẹ̀.
Ó mọ̀ yà mí lẹ́nu. Àníkàdì mọ́nà sunkún, ó ní wọ́n parọ́ mọ́ òun, ó ní ká mọ́ pa òun.
Kí Kàrímọ́ mọ́ gbàgbé pé ó ti fìgbà kan parọ́ mọ́ bàbá Mohbad rí.
Ó dẹ̀ jáde, ó tún bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó tún bẹ̀bẹ̀ tó tún padà sórí tó sọ.
Kàrímọ́ ti parọ́ mọ́ Mohbad kan tó jókòó ọ̀run rí pé Mohbad láìsàn lára, ó ń ká ó pé mo ń kó àìsàn ran Wùmí ní gbogbo ìgbà.
Káàbúrò rẹ̀ tó fún jẹ pé ẹ wá.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò rán yín níṣẹ́ tẹ́ jẹ́ yẹn.
Pé òun ò láìsàn lára o.
Ẹ jẹ́ kẹ́.
So Kàrímọ́ dẹ̀ rí pé ẹni tó jẹ́ ìdùnnú fún Wùmí òun náà ni Liam. Nígbà tó wá ń gbàdúrà pé kọ́ ló ń gba ìdùnnú lọ́wọ́ Wùmí, ǹjẹ́ sáwọn èèyàn gbàdúrà pé kọ́ ló ń gbàdúrà lọ́wọ́ tiẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ti ṣe látijọ́ yìí?
Tó bá wá dojú èpè kọ ọmọ tiẹ̀, ó lè dákú gbọ̀rọ̀gọ̀rọ̀ pé àwọn ti pa àwọn, ó dẹ̀ ń ṣépè fọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tí Kàrímọ́, gbogbo èpè tó ṣe kalẹ̀, mi ìfẹ́ jẹ́ kí àwa abiyamọ kárí ní ìrè pé à torí pé ó ti ṣépè fún Liam, ká dá èpè padà fún àwọn òní rọ̀jò padà fún. Ó kàn jẹ́ wípé ó ti fi ọ̀rọ̀ ẹnu, ó ti fi kó bá àwọn èso tó náà ní.
Láì tiẹ̀ ṣépè fún wọn rárá.
Láì tí ẹ ṣépè, kò ní pé kéèyàn ṣépè fún Kàrímọ́.
A fẹ́ dàbí pé tọ́rọ̀ bá lọ di back to sender kọ́.
Bẹ́ẹ̀ ni, nǹkan tá a sọ náà ni torí Liam tó ń ṣépè fún, ẹlẹ́dàá Liam ò ṣe ọ́.
Kọ́mọ ọlọ́mọ kú. Liam ò ṣe ọ́, kò ṣe nǹkan kan fún ẹ.
Ọmọ yẹn bó ṣe ń gbélé ayé, kò tiẹ̀ kò mọ̀ pé Wùmí gan nìyá òun bó ṣe wà, ó kàn mọ̀ pé Wùmí lòun rí lójú ni.
Ẹ tó lè ń gbé òun dání nìyẹn. Ó tún fi eyín bú ọmọ ọdún 2.
Ẹ tó ń gbé òun dání. Bẹ́ẹ̀ni.
Eyín ó léyìn ẹ̀ tó gùn.
Ó léyìn.
Fi eyín mú sùn.
Ó fi ìbò ara bú pé eyín
Ṣé yẹn gbọ́dọ̀ fẹ́ mú iṣu kọ́ ẹgbẹ́ eyín lẹ́yìn ó fi wá ẹ̀ fi mú su? Ebi fọ́ọ̀kì lè máa ń lò.
Liam ò mọ̀ bóyá Mohbad gan ẹnìkan jẹ́ tó ń jẹ́ Mohbad.
Ibi táwọn yẹn dẹ̀ burú sí, wọ́n lè save fídíò yẹn kán fi hàn ọmọ yẹn gbà tó bá dàgbà.
Nígbà tó bá dàgbà, ẹni tó kàn dùn mí náà ni pé tí ọmọ ẹ̀ bá dàgbà, àìmọye nǹkan ni wọ́n máa fi hàn án, kó mọ̀ jẹ́ tí ò ní jẹ́ pé ọmọ ẹ̀gọ́ ní padà lọ parẹ́ dànù pé irú ayé ò lòún wá wá tó yẹ pé àwọn kan báyìí báyìí ló wá ń rí lórí social media.
Owó ẹ̀gbọ́n yẹ ẹ. Ṣóun náà ni wọ́n ṣóun náà ni wọ́n bully tó báyìí. Kò wá sẹ́ni tó bully òun jùjú Kàrímọ́ tó jẹ́gbọ́n ìyá àwọn lọ.
Bẹ́ẹ̀ni. Aláàjì, tẹ bá bí Kàrímọ́ lọ, tó bá bíbọ̀ pé kí ló fa okùnfà tó fi ṣépè fún Wùmí, kò ní sí tí ó rí sọ jáde.
Lára tó tiẹ̀ sọ ni pé lára àwọn fans ẹ̀ tí wọ́n tẹ̀lé, wọ́n rò tọrọ, wọ́n dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọ́n dẹ̀ ya kúrò lẹ́yìn ẹ̀ pé à ọmọbìnrin yìí o, àwọn rò pé ó ní ọ̀rọ̀ gidi tó fẹ́ sọ ńgbà yẹn làwọn fi tẹ̀lé.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé Àwọn tó ń tẹ̀lé Kàrímọ́ Aláàjì, àwọn tó ń tẹ̀lé Kàrímọ́ náà láti bẹ̀rẹ̀, aláìsàn bíi Kàrímọ́ náà làwọn náà.
Ìgbà tí wọ́n dẹ̀ rí nǹkan gidi, wọ́n dẹ̀ ya dànù. Ọ̀rọ̀ wá dìjà láàrin wọn. Bọ̀ ìgbà tára tí wọ́n wá yá ni wọ́n wá kúrò lẹ́yìn ẹ̀.
Torí èmi ò rí ẹni tó bá jẹ́ ọlọ́pọlọ pípé yóò wá ní pé Kàrímọ́ lókun tó ń fẹ́ tẹ̀lé láti bẹ̀rẹ̀ ni ò. Ẹ̀ ń bá jẹ́ ọlọ́pọlọ pípé tó bá gbádùn, kò ní jókòó kówó rẹ̀ títí pé Kàrímọ́ ló ń fẹ́ support. Kàrímọ́ tó wà London, tó dẹ̀ ń sọ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, tó dẹ̀ Tó ẹ̀ l'Amẹ́ríkà sọ̀rọ̀, tó dẹ̀ ń búlì bàbá Mohbad níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, tó ń parọ́ mọ́ bàbá ẹ̀ ní kíkan kíkan, tó ń parọ́ mọ́ bàbá ẹ̀, ó fìgbà kan bẹ bàbá ẹ̀, ó tún padà tún wá bú wọn.
Wà l'Amẹ́ríkà. Kọ̀sẹ́ ní ó ti bú Jésù rí.
Ó fìgbà kan support Wùmí, òwúrọ̀ ló tún padà wá sọ pé ló tún padà ṣépè fún rẹ pé pé tó bá support mi kí nǹkan báyìí ṣe ọ́, ìwọ ló tún padà wá ń support tó tún kọ́ Wùmí pé báyìí ló yẹ kó ṣe, báyìí kọ́ ló yẹ kó ṣe.
Ló tún padà kọ́ Wùmí ní tí ó ṣe láàrin kan.
Ìwọ náà ló tún jáde lónìí pé àdàbí tó bá jẹ́ pé Mohbad ló lọ mọ́.
Ẹ wá dákun, ká pé Mohbad ló lọ́mọ àbí kò sí òun ló lọ́mọ, ṣé èpè tó sírú lè ṣé èpè tó sírú Liam yẹn?
Ṣé pé ló tó sí Liam? Ó dẹ̀ ṣe pé débi pé kí wọ́n yòókù ọmọ jáde lábẹ́ tírélà lágbára Ọlọ́run, Liam á dàgbà, á darúgbó. Gbogbo ìrìn àjò tọ́lọ́run tí ó ti kọ́ mọ́mọ́ yìí, Ọlọ́run á wá múṣẹ.
Àwa tó ń bú là padà ṣàdúrà fún Liam, là ń padà ṣàdúrà fún Liam.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò ní sọ èmi Liam di kúkúrú.
Ẹ wá dúró tó ti pamọ́ àwa náà láì mọ̀ láì mọ̀ rí, láì rí dáṣẹ́ kankan pọ̀.
Bẹ́ẹ̀ ni. Aláàjì, kò sí kankan tí ó ṣe Liam. Ká bá wá justice ní pé Liam ló kó tá a mọ̀ ṣe pé Liam ò ṣe nìkankan.
Liam Wùmí gan tó jẹ́ ìyá ẹ̀ Wùmí gan tó jẹ́ ìyá ẹ̀.
Ó wáyé tiẹ̀ ni. A ṣe pé fún.
Ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ là ń ṣe fúnra wa, kò ní ìdí kéèyàn ṣépè fún èpè. Ó dàbí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tó yìnbọn mọ́ ọmọ tó kú nìbàdàn yẹn.
Nìbàdàn.
Ẹni pa sọ̀rọ̀ kan pé wọ́n ní ọkùnrin yẹn kò tẹ̀lé òfin ojú títì, wọ́n ní ó rú àwọn òfin.
Ó gba wọn wè kọjá.
Ẹjọ́ bó ṣe wá gba wọn wè yẹn, wọ́n ló ń sá lọ, ó fi mọ́tò kọlẹ̀ nìkan, àwọn náà fi mọ́tò kọlù, kódà kó máa gbá gbogbo wọn létí.
Ṣé ìbọn ló ṣe kùtọ̀ ẹ̀ka yìí?
Láti yìnbọn mọ́ ọmọ ọlọ́mọ tó kú. So ẹ Alhaji, bẹ́ẹ̀ ṣe play kíní lónìí, ó ń rúgbó bọ̀ ni o.
Èmi gan gbọ́ báyìí, ẹ̀rù bà mí.
Tí Kàrímọ́ bá mọ n tó ṣẹlẹ̀ nípa ikú Mohbad, torí ìwọ tó bá lè jáde tó sọ wípé àdàbí tó bá jẹ́ kí Mohbad ló lọ́mọ, tó bá sì ti gbọ́ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, torí ìtawà ló lórí ẹ̀ pé kí ló pa Mohbad.
Àbí?
Ǹjẹ́ tó bá mọ ohun tó pa Mohbad, jáde kó o sọ, má ṣe pé fọmọ ọlọ́mọ.
Ṣé bí n ta rò ní ìbẹ̀rẹ̀ ibi láti máa ń sọ pé à ẹ gba Kàrímọ́ láàyè, ẹ fún láàyè, ẹ jẹ́ kó sọ tẹnu ẹ nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀.
Tó kọ́kọ́ bẹ̀rẹ̀, kó má ṣe pé fún Liam mọ́.
Tá a rò kọ́rọ̀ gidi.
Liam ò ṣe, torí Liam ìdùnnú Wùmí ni, ìdùnnú ẹ̀ ni. Kí ló tó wá ṣépè fọmọ ọlọ́mọ fún nígbà tí wọ́n ṣépè fọmọ tiẹ̀? Bó bẹ́ẹ̀ ṣe máa ń kó wàhálà dé bá ọmọ tiyín náà rèé.
Àbí?
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ àjọ ọmọ yín ní di gígùn lélẹ̀, ìrìn àjò kékeré tó yẹ káwọn ọmọ yín rìn. Nígbà tí Kàrímọ́ bá ń jáde tó wá ń sun ẹkún, ẹkún yẹn lọ́kọ́ ya èmi lẹ́nu o, wípé Kàrímọ́ lè jáde kó mọ sun ẹkún pé ká mọ̀ jẹ́ kó ká má jẹ́ ká
Ẹ má jẹ́ ká pa ọmọ òun, ẹ má jẹ́ kó òun kú, kọ́ ọmọ òun mọ̀dọ́mọ ọlọ́mọ. Ẹ gbọ́ nǹkan tó sọ.
Ó ní ká mọ̀ jẹ́ kó òun kú kí ọkọ má fẹ́ yàwó mi.
Ká má jẹ́ kó, ẹ máa gbọ́, ká má jẹ́ kí wọ́n kú.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ń ṣépè ikú fún ọmọ ọdún 2.
Bẹ́ẹ̀ ni, ìwọ gán tiẹ̀ ti ń dàgbà o.
Ìwọ òdẹ tí fẹ́ kú.
O ti bímọ, ọmọ kékeré tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò, o ti ń ṣègbè fún pé kó kú, pé ká yọ òkú ẹ̀ lábẹ́ tírélà.
Àwọn èèbó gan níṣẹ́ ṣe pẹ̀lú àwọn tí a kó sọ́dọ̀.
Ǹjẹ́ tó bá yọ òkú olódì Liam lábẹ́ tírélà, ṣé inú ẹ̀ ó dùn sí i?
Inú rẹ̀ á dùn tiẹ̀. Ẹni tó wà ní kẹ́ lọ yàn lábẹ́ tírélà.
Ṣé inú ẹ̀ ó dùn sí bó ṣe jábí ọmọ o sì bí tiẹ̀?
Kéèyàn tiẹ̀ bínú títí kò tí ò tiẹ̀ ní à kí ló rò lọ sábẹ́ tírélà.
Alájì mi nípa ọ̀tá tí ọkọ Kàrímọ́ tó bá gbórùn nǹkan tí Kàrímọ́ ṣe, Ó yẹ kó lè kú òun lé ni.
Ẹgbẹ́ rẹ̀ ló dúró sígbà tí ṣe pé o. Ọ̀rọ̀ ọkọ rẹ̀ kọ́ lóun kó.
Ó yẹ kó lè kú òun lé ni.
Ẹgbẹ́ rẹ̀ ló wà.
Obìnrin tó bá wà ní ọkọ tó bá ṣe báyìí, tọkọ bá dẹ̀ rí, tọkọ sì dákẹ́, ọkọ gan ti.
Ọkọ ẹ̀ rí orí gbogbo ẹ̀, kódà ẹgbẹ́ ẹ̀ ló wà, ó tún communicate pẹ̀lú ẹ̀ pé ṣe yóò jẹ yín.
Ó dà pé ọkọ náà nírú ìṣòro tí Kàrímọ́ ni, torí tí obìnrin bá ń ṣépè fọmọ ọlọ́mọ báyìí, èmi ò lè kú òun lé Aláàjì.
Torí wàá fi tiẹ̀ kó bá àwọn ọmọ Olúwa.
Kó tó fi tiẹ̀ kó bá tèmi, màá lè kó máa dá èpè orí ara rẹ̀ gbé.
Ọkọ ẹ̀ wà ńbẹ̀. Ẹ wà àsìkò gbà tí ń sunkún pé kọ́mọ̀jọ mọ kọ́mọ̀jọ òun kú, kọ́mọ̀jọ kò wọ́n fẹ́ yàwó ẹ̀ ṣàánú òun yìí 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 ẹ̀ tí wọ́n àwọn ẹ̀kọ́ tí wọ́n dàbí àti ọ̀kadà bá ń lọ yìí ẹ̀ ọkọ ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ táwọn èèyàn sọ pé kọ́kọ́ rẹ̀ ó gba fóònù kọ́ mọ́ ṣe live mọ́.
Kọ́mọ̀jọ kọ́kọ́ fẹ́ yàwó mi. Ṣé Kàrímọ́ fẹ́ review DNA result fún wa ni? Kó jẹ́ ká mọ̀, nítorí pé nínú ọ̀rọ̀ méjì tó jáde ńbẹ̀, ọ̀rọ̀ DNA jáde ńbẹ̀ pé àdàbí tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ. Tó bá mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, kí ló dé tó o dákẹ́ láti ìgbà tí Mohbad ti kú tá a ti ń béèrè ọ̀rọ̀ DNA test, DNA test, DNA test, tí gbogbo yóò jáde, tó jẹ́ pé wọ́n Kàrímọ́ ló ń bú bàbá Mohbad láàárọ̀, ló ń bú bàbá Mohbad lọ́sàn-án, ló ń bú lálẹ́, ló ń support ìyá Mohbad ní gbogbo gbà, ló ń pè ìyá Mohbad ní good mother?
Ìwọ náà ló dẹ̀ tó padà tó pè yẹ tó padà ṣépè fún ya Mohbad.
Fún ìyá Mohbad. Ìwọ tó celebrate ìyá Mohbad níjọ́ Mother's Day ní last year, ìwọ náà ló tún padà ṣépè fún ìyá Mohbad. Ìwọ tó celebrate Wùmí pé ọmọ ìyá ẹ ní Wùmí, ìwọ náà ló ń padà gbé Wùmí ṣépè, tó ń gbé ọmọ ẹ̀ ṣépè. Ǹjẹ́ ṣé a fẹ́ sọ pé ọ̀rọ̀ tí ń rúgbó bọ̀ ni àbí báwo? Ṣùgbọ́n mi mọ̀ lárídájú pé ọmọ tí Wùmí gbé dání, tí Wùmí ò bá fẹ́ jẹ́ kí ọmọ ẹ̀ níṣòro lọ́jọ́ iwájú, Alájí ààrẹ rèé o. Ká ní Wùmí ti jáde tó ti jẹ́ ká mọ̀ tọrọ pé ẹni báyìí báyìí ló lọ́mọ o, kì í ṣe ọmọ ẹni báyìí báyìí, Kàrímọ́ ò ní ráyè láti máa jáde láti máa ṣẹ́rú èpè ńláńlá báyìí. Tí Wùmí ò bá jáde láti sọ ẹni tó lọ́mọ, àbí tí ó bá ṣetán láti lọ ṣe DNA test, irú nǹkan báyìí ni ó máa ṣẹlẹ̀. Kó dé ní dá Liam ti ń dàgbà, yóò máa fojú rí àwọn nǹkan tí ò yẹ kó rí, yóò máa fetí gbọ́ àwọn nǹkan tí ò yẹ kó gbọ́.
Àwa dàbí ìgbà tó jẹ́ pé ìyá tó bí ló ń kó bá ló ń kó gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni, àmọ́ àwọn blogger ta lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn, níbi tọ́rọ̀ bá ti ń dàgbà, wọ́n á máa rí ní àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́. Liam á máa rí, á máa rí, òun náà máa dàgbà, máa láwọn ọ̀rẹ́, á máa láwọn ọ̀rẹ́ tí ó máa sọ fún pé, "Who is your father?" Òun náà máa láwọn ọ̀rẹ́ tá máa bí pé, "Ta ni bàbá ẹ?"
Ẹbí rẹ̀ ló fẹ́ délé láti sọ fún mọ́mí ẹ̀ pé ta ni daddy mi, kí àmọ́ sọ pé don't worry, don't worry.
Ìjọ kan lọ́mọ máa ní òun àfikún òun
Tí Wùmí ò bá padà jẹ́ kọ́ mọ́ kí àwọn èèyàn mọ ẹni tó bímọ fún ẹni tó lọ mọ, irú kan báyìí náà ni ó padà máa rí tó bá ti ṣe DNA láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀tẹ̀ ní kó wá ṣe DNA. Kàrímọ́ ò ní jáde máa sọ pé àdàbí tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ. Kàrímọ́ ò ní máa jáde láti máa ṣépè fún ọmọ ẹ̀, torí bọ́rọ̀ ṣe ń lọ yìí, mo mọ̀ pé Wùmí náà padà jáde, òun náà padà ṣépè fún Kàrímọ́.
Ṣé tiẹ̀ wá róhun òun ẹ rí i pé òun Ṣe róhun blogger ló wá rán sí.
Yóò jáde. Ká máa bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá notice voice tá a play yẹn, tí àwọn blogger Wùmí bá ti ń ṣépè fún Kàrímọ́, kẹ́ ẹ wo bí tí Kàrímọ́ bàjẹ́ sí o.
Ṣépè fún Kàrímọ́.
Tí àwọn blogger Wùmí bá ti ń ṣépè fún Kàrímọ́, ṣé báyìí kó ṣe tiẹ̀ padà? Ṣé báyìí kó ṣépè tiẹ̀ padà?
Bẹ́ẹ̀ ni.
Tá blogger Wùmí bá ti bú, tó bá ti ṣépè fún Liam lòun ṣépè fún.
Bú. Torí àwọn sọ pé ó ti máa ń pé Liam ní ìdùnnú ẹ̀ Tó máa dùn jù ó tó.
tó máa dojú. Ṣó yẹ kéèyàn lè ronú lọ síbẹ̀ yẹn?
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn tiẹ̀ náà ló dẹ̀ kó sẹ́gbẹ̀, àwọn ọmọ tiẹ̀ náà ló kó sẹ́gbẹ̀.
Alájì, tábà bẹ́ràn wí, Yorùbá ní àbẹ̀ràn wí, ó mọ̀ pé Liam ní ìdùnnú ẹ̀, nítorí kó mọ̀ pé ìdùnnú bàbá Mohbad náà ó ti bọ́ lọ́wọ́ àwọn Wùmí jẹ́. Kí ló pa Mohbad? Ọ̀rọ̀ yìí ta mọ́ra wọn ní Alájì o. Ó ń ṣépè fún Wùmí kí Ọlọ́run gba ìdùnnú tiẹ̀ náà látàrí pé wọ́n gba ìdùnnú bàbá Mohbad náà ni. Ìdùnnú bàbá Mohbad náà dẹ̀ ni Mohbad, ike wọ́n gba ìdùnnú bàbá Mohbad lójú ayé bàbá Mohbad. Òun náà dẹ̀ ń ṣépè fún Wùmí pé kí Ọlọ́run gba ìdùnnú ti Wùmí náà lójú Wùmí.
Ṣùgbọ́n gbogbo tó ń ṣe yẹn, orí ọmọ ọlọ́mọ ló ń lọ.
Orí ọmọlọ́mọ ló ń lọ. Torí ẹ̀ ló ṣe sọ níbẹ̀rẹ̀ pé àdàbí tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ. Ká ní Wùmí náà ti jáde láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tó ń béèrè pé ta ló lọ́mọ, tó ti jẹ́ kí ẹ tó lọ́mọ mọ̀ pé ẹ tó lọ́mọ rèé o. Ṣébí lórí ọ̀rọ̀ ọmọ kò sọmọ, wọ́n fìgbà kan tá àgọ́bà Elégùṣì lórí ọ̀rọ̀ ọmọ kò sọmọ. Ìbọn táàgì kí ló tiẹ̀ ya gbogbo wọn tí nígbà gbogbo ọ̀rọ̀ tiẹ̀ ti lójú pọ̀.
Ẹ̀rọ ti lọ́jú pọ̀.
Orí jáde, ta ló ní daddy jáde lórí ọ̀rọ̀ ọmọ kò sọmọ yìí náà ni.
Ìyẹn bàbá bébì.
Bàbá bébí, ta ló ní orí ọ̀rọ̀ ọmọ kò sọmọ yìí náà ni. Tí Wùmí bá ti jáde láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kó o jẹ́ kó mẹ́rin tó lọ mọ́, gbogbo ilé òní máa ṣẹlẹ̀. Èpè tí Kàrímọ́ ń ṣẹ́ fún Wùmí pé kọ́ ló ń gba ìdùnnú ẹ̀ ni, látàrí pé ó mọ̀ pé Wùmí náà ṣokùnfà ìdùnnú bàbá Mohbad náà.
Ó wá di pé ọmọ
Ọmọ ara wọn náà fi ń ṣépè.
Àwọn ọmọ òde mọ̀ pé àwọn ìyá àwọn
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti dọ́mọ àṣetánì.
Àwọn ọmọ kéékèèké ò mọ̀ wípé àwọn ìyá àwọn o, wọ́n ti ń fi àwọn ṣépè. Tó bá dọ̀là tí nǹkan burúkú bá wá ń ṣẹlẹ̀.
Wọn làwọn fẹ́ lọ sí pásítọ̀.
Torí Yorùbá máa ń sọ pé èpè kì í jà lóòjọ́.
Ẹ wo báyìí.
Tó bá wáyá tépè bá wá ń jà, pásítọ̀ tó yẹ kó jẹun àárọ̀, ẹ sọ pásítọ̀ rẹ tó ń gbàwẹ̀ fún yín ní ìwà gbogbo èpè tẹ́ ti ṣe yóò padà jà.
Àsìkò tó máa jà lẹ́nu kankan ò mọ̀.
Ṣùgbọ́n lóun ní jẹ́ kí ètí Wùmí ṣe ètí Kàrímọ́ ṣe kó jà lórí ìyá.
Àdèmọ ọmọ tó jẹ́ pé orí back to sender ló gbé wáyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó lọ́mọ Wùmí lọ́mọ kan, àmọ́ bóyá Kàrímọ́ tiẹ̀ jẹ́ bí mẹ́ta àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọ mẹ́ta ó ṣépè fọlọ́mọ kan, àyà onítọ̀hún ò dẹ̀ jà pé ah.
Èpè bàǹtàbàǹtà ló ń ṣe.
Láwọn tinú èpè bígbà tí
Ìpè gbogbo ló ṣe pé ìpè kéèyàn ó ṣépè kọ́ ọmọ kú kan yọ jáde lábẹ́ tírélà.
ẹ mọ bígbà téèyàn bá ra ẹyin tẹ́ ẹ yọ tinú ẹyin jẹ, àwọn èpè tó wá láti inú.
Kò tí ẹni pé kán yọ ọmọ jáde lábẹ́ mọ́tò, ó lábẹ́ tírélà nìkan ti yọ ọmọ jáde.
Àwọn ìyá wa ló máa parí ọ̀rọ̀ yìí nílé o.
Ah.
Ọ̀rọ̀ yìí tí ẹ̀kan tó jẹ́ pé
Alhaji Karimo ẹ̀ ṣàbíamọ́.
Tó wá fún
Ọlọ́run mọ̀rú bí ìyá wọn gan, irú ìgbésí ayé tí ìyá wọn ń gbé.
Ẹ wo ọkọ rẹ̀ pé mi fẹ́ kọ́rọ̀ kan ọ̀rọ̀ ọmọ mi wọn because òun ló lè bú yẹ, àwa ò lè bú ìyá oníyà.
Tó wá jẹ́ pé ìyá tó bí Kàrímọ́ náà ló bí Wùmí.
Àwọn náà
Tírùwà sì wà lọ́wọ́ àwọn méjèèjì. Ah, Alhaji.
Ìyá o.
Nǹkan ń bẹ lábẹ́ ọ̀run.
Nǹkan bẹ́ẹ̀.
Alhaji, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run o. Ṣùgbọ́n tèmi mọ̀ pé ní tó mú Kàrímọ́ tó fi ń ṣépè fún Liam, Bó ṣe wù bẹ́ẹ̀ kọ́ ló wù Ọlọ́run. Ó fẹ́ jẹ́ kí Ọlọ́run gba ìdùnnú Wùmí ni tó sì jẹ́ Liam, látàrí pé Wùmí náà wà lára àwọn tó ṣokùnfà tó gba ìdùnnú bàbá Mohbad.
Ó dẹ̀ ti gbàgbé pé òun náà kò mọ̀ sábẹ́. Ẹ mọ̀mọ́ káàsán o, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbàgbà ti pè wọlé.
Olójú bá ń dẹ́rù bọ́mọ mi, akínyìn o.
Àwa nìyẹn o, àkùṣe àtàrọ̀.
Ah, akínyìn, ẹ dákun o, ẹ jọ̀ọ́ o, àfọlọ́ǹbẹ̀yà tó kíyìn sí o.
Mo kí alájẹ omi ìráyè tí yín lọ́sàn-án yìí. Mo kí gbogbo ara ilé, mo kí gbogbo ìyá ìyá, mo kí gbogbo bàbá bàbá, mo dẹ̀ kí everybody ayé, mo kí everybody.
Yes sir.
Alájẹ ẹ wo allegation tẹ fi mi yẹn, mi ò gbá wọlé o.
Èwo bẹ́ẹ̀?
Àwọn ìyá wa kẹ́ ẹ kí gbogbo wọn, mi ò lè bínú nítorí àwọn nìyá. Tọmọ bá ṣe ìyá, ọmọ ni ó bẹ̀ yá. Tí ìyá bá ṣe ọmọ, ọmọ náà ló padà bẹ̀ yá.
Àwa alárógbó, àwa lẹ mọ́ halẹ̀ mọ́, kí n sọ àwọn ìyá àwa lẹ mọ́ halẹ̀ mọ́.
Kò sí wàhálà, Aláàjì. Ẹ kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lédè, Aláàjì, ẹ mọ́mí wa kan ẹ ikú jẹ́ iyọ̀. Ó pẹ́ ta ti gbọ́ látọ̀dọ̀ wọn.
Ok, Mrs Taiwo Ikújẹyọ, ẹ ti gbúrò wọn náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà, inú mi dùn bẹ́ẹ̀ ṣe rán wa táwọn náà bá gbọ́ pé ẹ béèrè àwọn, inú wọn á dùn, wọn á lè forí ọ̀fẹ́ yẹn yọjú sí wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọn á ti rí pé ẹ ti béèrè àwọn bẹ́ẹ̀.
Ẹ Ká máa béèrè ara wa. Ọlọ́jọ́ mẹ́ta yìí wọn ò pè, wọn ò dé àtẹ̀jíṣẹ́.
Àwọn tí ẹ ń pè, àwọn ò pè tẹ́lẹ̀ náà, àtẹ̀jíṣẹ́ náà máa ń tẹ̀. Ṣùgbọ́n bá ṣe gbọ́ pé ẹ ti béèrè àwọn sìn, àwọn náà lè tẹ àtẹ̀jíṣẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ta àdẹ̀ kí mọ́mí wa lọ́lé, màmá yẹ Èkìtì, yèyé ọ̀kẹ́ pẹ́ láti gbọ́ wọn náà àti Grandma ó ti pẹ́ gbọ́ wọn, so ẹ bá wa check on them o.
Àlàáfíà.
So aláàjì, nǹkan tí ẹ gbé wá lénìí, ṣe rí, Kàrímù ń ṣe abiyamọ gidi. Tó bá jẹ́ pé ọkùnrin ló ń ṣẹ́ ìpè fún Liam yẹn, ó lè máa dùn mí because ọkùnrin lè máa mọ bí ìrora ọmọ ṣe rí.
Ìrora ọmọ ṣe rí lára.
Bọ́ ìwọ tó jẹ́ obìnrin, alájíṣẹ́ rí ìkọ̀kan, mo máa ń pèsè ìyàwó mi fún kọ̀ọ̀kan. Níjọ́ tí ìyàwó mi lè bọ̀, mo wà lọ́sípítù níjọ́ yẹn, níjọ́ tó ń rọbí, gbogbo pains tó pass through, ẹ̀rù máa ń bà mí pé kó tún lóyún mi. Èmi kọ́ mo pass through pain yẹn o, but bí mo ṣe ń wò ó tí mò ń rí ìrora tó go through, aláàjì, kò kó mi pé kó tún lóyún mi sì kó fẹ́ bímọ, because mi ò tún fẹ́ witness nǹkan irú nǹkan tó jọba yẹn náà. Ìwọ tó wá jẹ́ obìnrin tó ti pass through ẹlẹ́kìnní, ẹ̀ẹ̀kejì, ó wá ń gbé ọmọ àbúrò ẹ̀ káṣí ẹ̀ pé ọmọ àbúrò ẹ̀ káyọ̀ ẹ̀ kúrò, ó wá ń gbé ọmọ tó yẹ pé kò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn, kò tí ì mọ ọ̀tún yàtọ̀ sósì, ó wá ń gbé iṣẹ́ adúrò èpè tó báyìí. Ah, wèrè ni, wèrè ni. Kàrímù ò gbádùn láti bí síbẹ̀ yẹn. Ṣé wàá dé pẹ̀tù sẹ́yìn ẹ̀, aláàjì, kò múfin mi o, èpè yẹn ò lè jẹ́ ọmọ yẹn. Because Liam, nínú gbogbo nǹkan tó wà nílẹ̀, Liam nìkan ní innocent. Kò mọ kankan, ó kò wáyé tiẹ̀ ni. Èèyàn bá mú wo kó tọ́lá pé kò sí nǹkan kan tó máa ṣọmọ yẹn. Tí kò bá dẹ̀ jà lọ tí ò rí bí jà sí, á padà lọ bá ẹ̀ tó ràn ni. Òun ni kó múra lórí àwọn ọmọ ẹ̀ méjèèjì tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn, because gbogbo nǹkan tó bá ṣépè fún Wùnmí, mi ò ní problem pẹ̀lú ẹ̀. Bọ̀ṣẹ́ Liam tó ṣépè fún yẹn, ọmọ yẹn ò lẹ́ṣẹ̀ lọ́rùn, so èpè ò lè já. Bó bá dẹ̀ máa padà wá, ọmọ tó ṣépè fún náà, ọmọ tí náà lè padà lọ bá. So kó tó bá ṣe ń rìn lọ, kó máa wẹ̀yìn wò pẹ̀lú àwọn ọmọ ẹ̀, torí ó ti ń fi ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ tàfàlà tí ó mọ̀. So nínú ọ̀rọ̀ tó wá sọ, aláàjì, èmi rí ẹ̀kọ́ méjì kan bẹ̀. Ṣé rí pé Kàrímọ́ mọ̀ dájú pé Liam 80% àtúntò àpè Mohbad kọ́ ló ní.
Ní ọmọ, ẹ ṣeun.
Nǹkan tí Kàrímọ́ mọ̀ nínú ìgbésí ayé Wùnmí nìyẹn. Tó bá jẹ́ pé Wùnmí ló single handedly pa Mohbad, Kàrímọ́ àti fi sọ̀rọ̀. Òun mo fi sọ fún Ìgbàlájì alẹ́ ẹjọ́ tó ti ṣòdì sẹ́ tí ìjà yẹn ṣẹlẹ̀ tó kọ̀tínú inú ilé yẹn, Mohbad jábọ́ látòkè sílẹ̀, ibi tó jábọ́ sí yẹn lọ páàkì ẹ̀ sí bọ̀. Kò ń ṣe àtọwọ́ Wùnmí ni Mohbad ti jábọ́, àtọwọ́ àdúrà ni. Reason nìyẹn, àti Wùnmí o, àtàdúrà o, àti ìyá Mohbad o, Wọn ò fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ìjà ṣẹlẹ̀ ẹnu lálẹ́ ìjọ tó ti ṣóòdì. Gbogbo tàbí tó gbogbo wọn ṣe, wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀. Tó bá jẹ́ pé Wùmí ló ti Mohbad tó fi jábọ́ ńjọ́ yẹn, ìjọ tí Fábíyì ṣe first conference tí àdúrà lọ, àdúrà àsọgbọ́rọ̀ wípé ìjà tó ṣẹlẹ̀ lókè ló ṣokùnfà. Bọ́lá wọn kí conference yẹn, àdúrà ò sọ̀rọ̀ lọ́bẹ̀. Gbogbo àti Wùmí lọ sí interview, Wùmí ò sọ̀rọ̀ lọ́bẹ̀. Gbogbo àti Mohbad náà jáde tó ṣe interview, wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀. Bàbá Mohbad gan tó jẹ́ pé kí tó mọ̀ pé ìjà ṣẹlẹ̀, òun náà kò sọ̀rọ̀ lọ́bẹ̀. Bíkọ́ tó ti mọ̀ pé tí wọ́n bá túṣu désàlẹ̀ kòkò kì í nìyẹn, orí àdúrà ló ń padà bọ̀ á fàbọ̀ sí. Reason is fi rí Wùmí pé Wùmí ó ń flex káàkiri. Tẹ bá má sọ, tẹ bá wo Wùmí, kò sí tension lára Wùmí. Tension kan tó kọ̀ lára Wùmí ò ju pé bó ṣe fẹ́ gba property Mohbad kò ní kí ẹ̀, àti pé kí àwọn aráàlú kọ́ má ṣe jungle justice fóun. Tension tó wà lára Wùmí nìyẹn. But ẹ wo àdúrà me looking at àdúrà, tó bá ti kọ̀rọ̀ pé bóyá wọ́n lọ sí kóòtù àbọ̀ lọ sí police station, ẹ wo countenance àdúrà, ẹ rí pé ara ẹ̀ lẹ̀rú wà, because òun ni ó play major role, either mistakenly o àbí forcefully o, ọwọ́ ẹ̀ ní kíní yẹn ti ṣẹlẹ̀. Èyí tó mú bàbá Mohbad tó fi káwọ́ rora nìyẹn tí òfin mọ̀kàn tó fẹ́ ṣe mọ́. Èyí tó fi mú ìyá Mohbad tó fi ń tẹ̀lé àdúrà káàkiri ibi tó bá lọ pé ó ṣáà gbọ́dọ̀ sọ̀rọ̀, òun nìyẹn. Tó yẹ pé lóòótọ́ ló yẹ pé ikú Mohbad yẹn wọ́n Wùnmí ló ti wá, either by mistake or willingly. Ibi tí káàdì mo bọ́rọ̀ dé yìí, á ti ṣe fúnra ti sọ síta. Ó mọ̀ dájúdájú pé lóòótọ́ òun àti Mohbad jà bọ̀, kì í ṣọwọ́ ẹ̀ níkú yẹn ti wá.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ nìkan ló dá, ọ̀rọ̀ ọmọ tó dá lójú ló ń tẹnu mọ́ yẹn.
Òun ló ń tẹnumọ́ yẹn. So ibẹ̀ lèmi fẹ́ parí ọ̀rọ̀ mi sílé ni bọ̀. Àdúrà tó ìpè tó ń ṣẹ́ fọ́mọ yẹn, ẹ gbàgbé ẹ̀. Tí pè bá jẹ lọ tó jẹ bọ̀, orílẹ̀ pèlè pè padà lọ́ba. So ọmọ yẹn kò ní kọ́kọ́ lè ṣe lágbára Ọlọ́run because innocent ni. Ẹ máa gbé tó bọ̀, Alájí.
Ẹ ṣeun sá.
Ẹ ṣeun gan ni o, ayé kò tán.
Dọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé.
Hello ma.
Ẹ ara o, mo kí yín o.
A ti parí ìjà o, àgbòkìtì o.
Mo kí yín o, ẹ sọ gbà kí mẹ́sàn yá sí i, òun ni mo sọ yá sí i lójoojúmọ́.
Ah, ẹ má yọ sí wa lójú oorun o.
Ojú ọ̀sán ńkọ́?
Kọ ìyẹn náà dá, ìyẹn náà dá. A máa wà lórí ètò, a máa wà lórí ètò lọ́sàn-án.
Tí bá yọ sí yín lójú ọ̀sán, mo ní kò sígbà tí mi ní máa sọ Èkìtì sí yín ní mo sọ.
Ó parí.
Tó máa yọ sí yín lójú oorun. Ṣe rí ọ̀rọ̀ tẹgbẹ́ wálé ní ọmọdé màbúrò kò ní ó bójú wẹ̀yìn, òòjọ́ kọ́ lóníwéré olúwéré ń pààyàn. Mo fẹ́ kọ orin kan lédè Èkìtì, máa wá túmọ̀ ẹ̀. Omi yé omi yé mọ́ lálá o, omi yé omi yé mọ́ lálá o, ẹ̀mẹ̀sọjà ti rómi yé ìrà, omi yé tóbi àwé o. Ṣé ẹ mọ nǹkan tí mo sọ yẹn?
A lè mọ̀ láéláé.
Ọmọ iye, ọmọ iye mo ló tóbi. Ṣé mọ̀ pé ọmọ iye òun lọ ọmọ ìyá? Wọ́n ní yíyà ni wọ́n ní yíyà ni ọmọ bàbá ń yà, wọ́n ní ọmọ ìyá ò kì í yára wọn.
Àmọ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn.
Òun ló ń jẹ́ ọmọ iye, ọmọ ìyá, òun ló ń jẹ́ ọmọ iye lédè Èkìtì. Ṣé mọ̀ pé ọmọ ìyá kan ni Kàrímọ́ àti Wùmí?
Bẹ́ẹ̀ni.
Tàbá tẹ̀ ń jọ ń sọmọ bàbá.
Bẹ́ẹ̀ni.
Èmi ò rírú ọmọ ìyá Haúsá bíi tí wọ́n rí o, torí ọmọ Haúsá náà kì í ríra wọn sójú nínú ilé wọn. Tí ìjà bá tiẹ̀ wà láàárín wọn, ṣé tá a bá ń jà bíi pé ká kú ni? Àdé gan, mi rò pé Kàrímọ́ gan lọ́kọ gidi nílé. Kàrímọ́ ò lọ́kọ gidi nílé o. Ó dàbí pé òun gan náà ó ti forí ọkọ tiẹ̀, ó ti fi gbá pààrọ̀, ó ti sọ ọkọ ẹ̀dá nànà múmú sílé, ọ̀dẹ̀ súpo, ó ti sọ̀dá. Torí èmi ò mọ̀ pé ó lọ́kọ gidi kan tí ìyàwó ẹ lè máa wúrù wá tí Kàrímọ́ ń wù í lọ́dẹ̀dẹ̀.
Kó má ti kó ẹrù ẹ̀, kó ti da ẹrù ẹ̀ bọ́ọ̀ta. Tí ò bá ṣe pé òun náà, ọkọ yẹn wọ́n ti so mọ́lẹ̀ síbì kan. Ó so ọkọ yẹn mọ́lẹ̀, ó tún so fámìlì ọkọ yẹn, ó tún so wọ́n mọ́lẹ̀ pẹ̀lú ẹ̀. Torí tí ò bá rí bẹ́ẹ̀, tọkọ bá tẹ̀lé sọ̀rọ̀, ṣé kò yẹ káwọn fámìlì ọkọ lè sọ̀rọ̀ ni? Pé kó má ba yé ọmọ tó bí fọ́mọ wọn jẹ́. Ṣé eléyìí tó ń ṣe báyìí òun lórí ẹ̀? Wọ́n ní ṣàkátà pàrà là á ṣetán, títọ́ bá ti yí láàyè á di ta kí arápá kó arápá. Eléyìí tán ní kòkó bó ẹ̀bọ̀ kò bọ́. Tó nǹkan tó bá ti mọ̀ lọ́rọ̀ ikú Mohbad sọ ní gbogbo ayé sọ, ó ṣàmọ̀ tamọ́ má tamọ́ má tamọ́ má tamọ́ kiri. Ṣé èpè tó wá gbélé àmọ́ ọmọ ọlọ́mọ ṣe ẹ̀ báyìí, ṣé òun wá lórí ẹ̀? Kò kúkú èpè kúkú lè ran ọmọ ọlọ́mọ. Ó kàn jẹ́ pé ọjọ́ iwájú ọmọ náà òun ni Wùmí ń bàjẹ́. Ọjọ́ iwájú ẹ̀ ló ń bàjẹ́, torí kò sí bọ́ ṣe máa perí ìkòkò nísìnyí tàn ní perí, àbí kò sí bọ́ ṣe máa perí ajá tàn ní perí ìkòkò tán fi ṣe. Kò sí bọ́mọ yẹn ṣe ń dàgbà sí, bó ṣe ń dàgbà sí náà máa máa pa nìtàn lójú ẹ̀. Tó bá dọjọ́ iwájú, tó bá rí i pé Kàrímà àti ìyá òun pé ọmọ ìyá kan ni wọ́n, pé wọ́n green, ṣé ọmọ yẹn ò ní béèrè nǹkan tó ṣokùnfà ìjà wọn tó fi green?
A fẹ́ béèrè.
Á béèrè. Ìyá àdẹ̀pá nìtàn fún. Bí Wùmí dẹ̀ ṣe ń ba lọ yìí, ọlọ́mọ àti jẹ́ kó sọmọ yìí ló máa pa. Tí kò Mohbad kò bá pa, tí kò Mohbad ò bá pa Wùmí, ọmọ yìí ló máa pa Wùmí gbẹ̀yìn ní ilẹ̀ àmúí. Òun ló máa pa Wùmí gbẹ̀yìn, torí ìgbà bá yá, ó máa béèrè bàbá ẹ̀ lọ́wọ́ ẹ̀. Téèyàn bá tiẹ̀ gboyún, ọ̀tọ̀ ní kéèsì ẹni tó gboyún tí ò rẹ́ni gbọ́mọ yẹn fún. Láti day one lọmọ yẹn á ti máa jórúkọ bàbá ìyá ẹ̀, á ti mọ̀ pé kò ní bàbá. Bẹ̀tì kí lè báyìí tí bàbá ẹ ti pín sí sọ̀nà méjì, táwa mọ̀ bí tá a fẹ́ gbé yà sí nínú méjèèjì. Wọ́n ní tògùn èèyàn bá dàyàn lógún nílẹ̀ Yorùbá máa fi ń gbárí ni. Tó tí Wùmí bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni Mohbad, pé Mohbad ló ní ọmọ, kí ló dé tẹ̀rù DNA test ń bà? Kò tí ẹ̀ yẹ ká pariwo DNA test títí dàsìkò yìí kó tó di pé òun fúnra ẹ̀ gan jáde síta. Eléyìí tó fi sọ pé òun ti ready, òun ready, pé bàbá Mohbad ni ò ready yẹn, irọ́ irọ́ gbu ni, irọ́ gbu, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wùmí ò ní kan ṣe, bàbá Mohbad náà ò ní kan ṣe, ìyá Mohbad ò ní kan ṣe. Gbogbo wọn lọ̀rọ̀ ara wọn jọ yé, ṣùgbọ́n gbogbo rìkíṣí tó pa gbogbo wọn pọ̀ táwọn fẹ́ kárìdí ọ̀rọ̀ yìí, rìkíṣí wọn ó máa tú wọn káǹgbá bá yá. Àwọn ara wọn kàṣà ìbára wọn jà, àwọn ara wọn. Kàrímọ́ àtàwọn tíìmù Wùmí ti ń bára wọn jà, àwọn ara wọn. Kàṣà ìbára wọn jà, àwọn ara wọn. Kàrímọ́ àti tíìmù ẹ̀ ti ń bára wọn jà, àwọn ara wọn. Kàṣà ìbára wọn jà, àwọn ara wọn.
Orin àwọn Ògúndèrè.
Bẹ́ẹ̀ àti Wùmí o, àti bàbá Mohbad àti ìyá Mohbad, àwọn ara wọn àtàdúrà, gbogbo wọn ti jọ máa yọ̀dá mọ́ra wọn gbẹ̀yìn gbẹ̀yìn ayé wọn ni. Eléyìí tó ti yẹ kó kí gbogbo wọn ti jọ jẹ́wọ́ nǹkan tó rìkíṣí tó ti pa wọ́n pọ̀ báyìí, kí gbogbo wọn ti jẹ́wọ́, kí nǹkan tó rù kó lè tán lẹ̀. Bẹ́ẹ̀ tá a bá ti jẹ́wọ́ báyìí, ẹ máa ríran wò. Ọlọ́run nípa gbogbo wa, ẹ máa ríran wò láìpẹ́ láì jìnnà dẹ̀ ni. Ẹ máa ríran wò, wọ́n máa yọ̀dá mọ́ra wọn gbẹ̀yìn ni. Eléyìí tó máa fògùn bára wọn jà, fògùn bára wọn jà. Eléyìí tó máa fàdá bára wọn jà, fàdá bára wọn, wọ́n máa gérí ara wọn dànù ni. Bó ṣe rí nìyẹn. Kàrímọ́ ní tiẹ̀, aṣoṣoògùn ọ̀nà ni tó fi yèyé ẹ̀ ń gbọ́pọ̀. Tínú bá ti bí, ó ní ìgbóná ara ni. Ìgbóná ara yẹn, kò mọ nǹkan tó yẹ kó lè máa sọ, ló fi ń tutù kùtù èpè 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 rígi èpè ńlá ńlá jáde yẹn. Bá àwọn tára wọn bá ti gbóná sòdì, bọ́n ṣe ń ṣe nìyẹn. Èpè kì í ṣe tọmọ ọlọ́mọ lágbára Ọlọ́run. Orí Wùmí tó dàrún, orí ẹ̀ ní gbogbo èpè yẹn máa bá sùn sí. Gbogbo àwọn tó pa Mohbad tán da gbogbo ayé sí ṣìbáláṣìbò, gbogbo èpè tí Kàrímọ́ ń gbé Liam ṣẹ́, orí gbogbo wọn lèpè yẹn máa lọ, torí Liam kò mọ nǹkan kan. Ọmọ ọlọ́mọ báyìí, kó sùn, kó jí, kó jẹun, enterprises sì ní tiẹ̀, kò mọ anything.
Bó ṣe rí nìyẹn, Aláàjì, ẹ máa bètò bọ̀.
Ẹ ṣé o ma, ẹ káàbọ̀.
Lélẹ́ẹ̀kan.
Ẹ káàbọ̀ ma.
Gbogbo ilé.
Yes ma.
Yes, ẹ jọ ẹ Aláàjì. Ẹ máa ń dárúkọ mọ́mì kan.
Yes ma.
Mọ́mì yẹn, ó dàbí pé ṣọ́ọ̀ṣì Mountain of Fire ló ń lọ. Ẹ máa ń dárúkọ wọn nígbà kan. A tún gbọ́, a gbọ́ wọn mọ́.
Àwọn ohun tí ẹ ń wulẹ̀ ń ok, àsìkò báyìí la dúpẹ́ kan lọ́wọ́ wọn la máa ń sọ ń gbà yẹn báwọn ìwulẹ̀ sábà sí lórí YouTube làwọn ti máa ń wò wá. Àwọn ò sábà darapọ̀ mọ́ wa ní orí rédíò tá a bá ń ṣe lọ́wọ́. Ṣùgbọ́n orí YouTube náà ti máa ń wò wá.
Ẹ bá wa béèrè gbogbo wọn.
Lórí wa ta ni wọ́n lọ sí Mountain of Fire.
àwọn dání. Gbogbo àwọn tá a rí, ẹ bá wa béèrè wọn.
Mountain tiẹ̀ ní àbí Winners Chapel àbí kíni kan? A máa pàápàá trace wọn, máa trace wọn, máa trace wọn. Ẹ ṣe, ẹ ṣe mọ́.
Ayé bọ̀bọ̀ díje bàjẹ́.
Ẹ ṣé ma, ẹ káàbọ̀ ma.
Mo kí gbogbo yín o.
Gbogbo ilé kí mà.
Mo kí gbogbo àwọn olóyè wa pápátá, mo dẹ̀ kí gbogbo àwọn mẹ́ta pápátá o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ lẹ́ ó dà.
Ẹ ṣe òye Èkìtì.
Ìròyìn àsìkò tí wàá ní ìdíkì àwọn sá tó kọ̀ọ̀kan kì ìròyìn tó jẹ tí ń pèsè.
Ah, ok. Ẹ rí Mrs Adébùkọ́lá láti Canada. Àwọn ni wọ́n rán wa létí pé Kenala. Ah, Mrs Adébùkọ́lá láti Canada, wọ́n máa try gan bí wọ́n ṣe rántí orúkọ mọ́mí wa. Ẹ̀ church wo ló ń jẹ́ Canaanland náà? Ṣé Winners kọ́ ni?
Ṣé Canaanland Winners àbí?
Ó rẹ̀ pé Canaanland, ó rẹ̀ pé Winners Chapel ní Canaanland.
Ó dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ rí i pé Mrs Adébùkọ́lá láti Canada, wọ́n rántí bí Yékìtì ṣe béèrè mọ́mí wa yẹn pé láti Canaanland.
Àwọn ti
ni wọ́n ti bá wa.
Tẹ́.
Hello ma.
Ṣé Canaanland?
Ẹ wọ́n ti ní náà ni wọ́n ní Winners Chapel.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Senior advocate of QH Radio, ẹ káàbọ̀ ma.
Yes sir. Ẹ kọ́ ọlá Jímọ̀ ìní.
Yes ma.
Ọlọ́run á forí ẹ̀san wá.
Àmì o. Ayé bọ̀bọ̀ ò tiẹ̀ lọ jímọ̀, ẹ̀ka òrùkẹ́ lọ, ayé bọ̀bọ̀ ò lọ.
Ó dá, mo kí wọn pọ́n kò palẹ̀mọ́ Sunday, mo kí
Ẹ ṣe ma.
Jumat Mubarak, à á ṣe púpọ̀ ẹ̀.
Àmì mọ̀.
So Alhaji, mo dẹ̀ tún kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ àtàwọn tó sì máa sọ. Mo kí TJ of Ghana, mo dẹ̀ kí Jídé Babs náà. Alhaji, nǹkan tẹ gbé wá, ṣe mọ̀ pé bíi continuity ìtasọ lánàá.
Tànà, bẹ́ẹ̀ ni, ó fẹ́ fara pẹ́ra àwọn ìyàtọ̀ díẹ̀ ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, wípé ó ń ké, tẹ bá dẹ̀ ṣàlàyé ẹ̀ náà, ẹ rí i pé kò jọ pé ó ń ké náà ló fi ń ṣépè fún ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
And ibi tẹ̀mí tí máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ni wípé, ṣe rí ẹni tí bíbí rẹ̀ ò ṣeé fowó rà o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Alájẹ, bíbí rẹ̀ kò ṣeé fowó rà. Tán bá dẹ̀ bí ìyànyàn láti túnra yàn bí. And Bible náà dẹ̀ tún sọ wípé do unto others as you like others to do unto you. Ni pé kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Gbogbo àwọn nǹkan tá à ń rí yìí, ẹ rí i pé tó bá tún tó àkókò kan, àwọn ètò tẹ́ bá gbé wá á máa fara pẹ́ra wọn. Á dẹ̀ máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó jẹ́ pé lára àwọn nǹkan tá à ń rí, a máa rí àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan tó máa jẹ́ bí topic tá máa máa tẹ́ máa bá wa gbé wá láti lè jẹ́ máa fi gbára wa níyànjú ní pé upbringing ó ṣe pàtàkì. Alájì, upbringing ó wà very important. Bó dẹ̀ ṣe wá wà very important yẹn, àwọn olóyìnbó sọ pé ó máa take a village láti raise ọmọ. Níbi tí ìyá àti bàbá wà tí wọ́n raise ọmọ, Alájì, Ọlọ́run àti village ló ń darapọ̀ láti wo ọmọ yẹn láwòye.
Ó yé mi. Ọlọ́run àti village ló yọ ń àwọn náà ń darapọ̀ láti wo ọmọ yẹn. Ọgbọ́n orí ó mì pé ọgbọ́n orí àwọn tóbi gan ò lè wòye.
Àtọ́. Yàtọ̀ sí pé àwọn òbí gan ṣèwọ̀n tán lè ṣe lórí ọmọ yìí. So ká wá sọ wípé òbí tí ò sí papọ̀, yálà nípa wípé bóyá ńgbà tán bí ọmọ yẹn, childbirth ni òbí ti pass on, bóyá bàbá àbí ìyá, especially ìyá. Ọlọ́run má fa àwọn ìyá wa pa wá lẹ́kún, má dẹ̀ fa àwọn bàbá wa náà pa wá lẹ́kún ní kékeré. Àbí kó jẹ́ pé wọ́n ti ẹ̀ wà, yálà pé àìṣedéédé ló wà láàrin ìyá àti bàbá ló fi fà á tó fi di pé ọwọ́ kan ló ń dá tọ́ ọmọ, ẹrù ẹnì kan àbí gbogbo aráàlú tó di tẹnìkan. Now, tẹ bá wá ṣàkíyèsí Kàrímọ́tà ń sọ yìí, bó ṣe sọ gẹ́gẹ́ bí n tí ò bá kúkú sọ, kò sẹ́ni tó máa mọ̀ pé irú family bẹ́ẹ̀ yẹn ló ti jáde, pé òun ò rí ìyàtọ̀ òun látọmọ oṣù 3.
Òun náà ló sọ jáde tó fi di pé gbogbo àwọn èèyàn gbọ́.
Òun náà ló sọ jáde. Exactly. A dẹ̀ lè parọ́, Aláàjì, that parental care ó ní effect lára ẹ̀. Àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa.
Ó ní effect lára ẹ̀ gangan.
Ó ní Bẹ́ẹ̀ ni màá sọ fún yín. Tẹ bá lọ sọ́gbà àwọn tó ń ṣe counseling àbá àwọn tó ń jẹ́ psychologist, they will tell you. Òun ni mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀ pé even níbi tí ìyá àti bàbá ti gbé wà, it takes the grace of God àti àtẹ́wọ́gbà community raise ọmọ.
láti lè Láti lè wo ọmọ láwòye.
Láti lè wò ó láwòye. Community involve ibi tí wọ́n gbé, ó involve school tọ́mọ ń lọ, ó involve society, ó involve àwọn family relation tó ní, àwọn friends and all that, lẹ́yìn Ọlọ́run àtàwọn tó bí. So ṣé a bá trace genesis nǹkan tí ó ń ṣe ọmọ yìí, ẹ rí i pé púpọ̀ nú ẹ̀, background ẹ̀ ó ti wọ́.
Ti wọ́.
So àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa. So nígbà tí nǹkan dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, ó difficult tó dẹ̀ ti ní that mentality. Ṣé tí wọ́n rí i pé ńgbà tí ní ìdílé ìyá tí ìyá ò dúró fún un, ní father side náà, bó ṣe jẹ́ pé arúgbó ló tọ́ tó, ó sì ní effect. Àwọn tó kọ́ tó dàbí pé ọ̀rọ̀ àgbà àbí nǹkan tó kọ́ tó yẹ kó múlò, ọmọ yóò múlò, because ṣe mọ̀ pé bí arúgbó ṣe máa tọ́ ọmọ máa yàtọ̀ sí ẹni tó bí ọmọ gangan fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now, bó ti wulẹ̀ kó rí, kò jẹ́ni tó jẹ́ pé ó lo ọgbọ́n. At least àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọn ò rí any of their family láti raise wọn. Bàbá tó dẹ̀ tún yẹ kó kù fún náà kò gbé pẹ̀lú bàbá ẹ̀. So tẹ bá wo ọ̀tún àti òsì, ó ní impact lórí ẹ̀. The same thing náà ló ṣe Wùnmí, because tó bá jẹ́ pé àwọn people yìí wọ́n rí òbí tó dúró tán lórí ẹsẹ̀ wọn ni, ṣé mọ̀ pé tí ọmọ bá tiẹ̀ ń gbé ìgbésẹ̀, tó bá rí òbí tó bá tọ́ wọn, ìwọ̀nba ní àwọn nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ mistake tó máa tá a máa sọ pé àtọ̀dọ̀ òbí ló ti wá. A rí òun ni mo kọ́kọ́ sọ pé òbí tiẹ̀ ń tọ́mọ̀ tó jẹ́ pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni wọ́n fi ń wo ọmọ yìí láwòyè. Tó òbí bá kọ́ yànyàn láti túnra yàn kọ́. So àìtúnra wọn kọ́ àti impact tó jẹ́ pé wọn ò rí nípasẹ̀ òbí tó bí wọn, òun ló ṣe okùnfà gbogbo nǹkan tá à ń rí èmi, because ẹni tó bá kọ́ tó dẹ̀ túnra ẹ̀ kọ́, èmi ò fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tó máa dìde. Ọmọ ìyá ẹ̀ la pè é tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe àdúró èpè.
Èpè yẹn
Aláàjì, kò lè jọ èmi lójú o, ó kàn jẹ́ ìyàlẹ́nu ni sọ̀rọ̀ tí mò ń sọ fún yín.
Àgbọ̀yé mà.
Èmi ò, it's not something that is expected, but kò jọ mí lójú in the sense that tẹ bá ti wo súra ẹ̀, ẹ ti mọ̀ wípé ẹni tó jẹ́ pé á sọ̀rọ̀ ṣàkàlà sí anybody. And one Bible sọ pé, àwọn àgbà sọ pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ni mà.
If she can talk to her mother, she can address her family anyhow, ta ni ò lè sọ̀rọ̀ sí? But ó ṣe ni láàánú pé ọmọ tó ń address Liam tó gbé ṣépè yìí, ọmọ yẹn wá jayé orí ẹ̀ ni. Wùmí ló wá wá sáyé, ọmọ yẹn ò mọ̀, kò nípa nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. And if care is not taken, ó ṣe mí láàánú pé Wùmí wà fortunate nítorí pé Áfíríkà àti irú Nàìjíríà tó wà, tó bá jẹ́ pé ní àwọn advanced country ni, Wùmí á ti gbúrò ara ẹ̀. And ẹ̀gbọ́n ẹ̀ tó tún wá wà níbi tó yẹ pé ó ti yẹ kó kọ́ ọgbọ́n pé bá ṣe ń hùwà. Màmá kan sọ̀rọ̀ tí mo gbọ́ tó ń advice ẹ̀. Màmá yẹn pé ó ní wọ́n pè wọ́n lẹ́ẹ̀mẹ́ta. Màmá yẹn fẹ́ gbà á nímọ̀ràn ni wípé ìwọ tó ti gbé, tó dàgbà ní Abẹ́òkúta, tó lọ school ní Abẹ́òkúta, kò yẹ kó máa wu irú ìwà tó ń wù yẹn and all that. Ṣó ṣe yé yín?
Àgbọ̀yé mà.
Now, wípé o ti kúrò ní Nàìjíríà àti irú Abẹ́òkúta kan ti raise ẹ, ó yẹ kí your disposition, bó ṣe ń hùwà, ó yẹ kó yàtọ̀ sí ti Ibi tó wà ń sìn. Ọlọ́run ló ní pé kí màmá yẹn ní sùúrù pẹ̀lú ẹ̀. Ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní wọn màmá yẹn ní ọ̀rọ̀. Even àwọn tó ń jọ wà lórí platform ẹ̀ ní pé bí màmá yẹn ṣe ń pè lẹ́ẹ̀mẹ́ta, ìgbà ayé lòun máa jẹ́, òun ní jẹ́ pé ọ̀run. Ohun tí mò ń sọ ni Aláàjì ni pé ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Mohbad ò sùn. Mo pe èdè kan lánàá pé ó ṣeé ṣe kó jẹ́ pé nínú injustice láti máa rí justice gbà fún Mohbad. Kí wọ́n tí mo sọ yẹ yín, bí àwọn tó ti sọ̀rọ̀ ṣe sọ fúnra wọn, wọ́n máa fúnra wọn lóògùn jẹ.
Bẹ́ẹ̀ni.
Àgbáyé bọ̀bọ̀ ṣe sọ nígbà tí ayé bọ̀bọ̀ analyse Aláàjì, èmi ò rí ẹni tó jẹ́ pé, I mean, bó tilẹ̀ ṣe jẹ́ pé Ọlọ́run dá wa ní dáadáa, ó dẹ̀ fún wa ní ọgbọ́n, fún wa ní ìmọ̀, mi ò rí ẹni tó jẹ́ pé ó máa wà ní right thinking sense ẹ̀ tó máa sọ pé òun fẹ́ máa lọ darapọ̀ mọ́ ọ̀rọ̀ kí ló fẹ́ sọ lẹ́nu, ọ̀rọ̀ kí ló fẹ́, because wọ́n ní ká ti gbé pẹlẹbẹ mọ́ ọ̀lẹ́ jẹ. Nígbà tó rọ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, ẹ tí ì dúró kẹ́ ṣe ìwádìí. Ìgbà tó sọ pé òsín bẹ́ẹ̀, bóyá jọ́ kejì àbí jọ́ kẹta ló ló kó sọ́nà ló dé Nàìjíríà gbá tí Mohbad ṣaláìsí. Bàbá ọmọ ẹ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fún, ẹ ti bẹ̀rẹ̀ sí ní ẹ ti fà á mọ́ra, ẹ ti ń sọ kò bá kù gbé ọ̀rọ̀ sí i. Bàbá tó bá sọ̀rọ̀, tó sọ pé ó bá sọ̀rọ̀, tẹ bẹ̀rẹ̀ sí ní fún lépè, tẹ́ ẹ̀ ṣe oríṣiríṣi, tó ṣẹ̀ tó wá sọ pé ọ̀rọ̀ òbí bẹ́ẹ̀, ọmọ òun ló bá sọ̀rọ̀. Kí ló ṣe é nígbà yẹn tó ò farabalẹ̀ kò find out? Ìwọ tó lè bá ìyá Mohbad sọ̀rọ̀, ẹni tó ń sọ pé òun bá sọ̀rọ̀ lórí fóònù tó rí lójúkojú, kí ni assurance wípé òun ló bá sọ̀rọ̀? Kò ṣẹ̀ tó wá discover pé òun kọ́. Then the same you ló mú Wùnmí ló fẹ́ gbé travel, knowing fully well ń pé ọ̀rọ̀ tó ń sọ ń sìn pé òun kọ́ ni àdàbí tó wáyé pé òun lè Mohbad ló lọ́mọ. You know all this truth and yet olùkọ́ síbi ìbàjẹ́. Ẹ má gbàgbé, Aláàjì láìpẹ́ yìí ló tún sọ wípé kí Wùnmí, ọmọ tí òun ṣépè fún yìí, pé kán gbé sá fáwọn bàbá Mohbad, tóun ní kán gbé sá, kó má jẹ́ kó fọwọ́ kàn wọ́n, kó má jẹ́ kó lọ ṣe gbá, kó lọ ṣàwo fún. And you have the audacity láti máa ṣe èpè rabàtì tó o dẹ̀ bí tiẹ̀.
Ah.
Aláàjì.
Ó lè díẹ̀.
Tí ò bá sí nǹkan kan míì, tó bá yẹ pé àwọn ọmọ tiẹ̀ gan wọ́n jẹ́ ọmọ tó gbọ́ èdè wa ni, àwọn ọmọ yẹn á ti pè é pé, "Mummy, what is going on?" Ó wá gbàgbé pé o bí ọkùnrin, o bí obìnrin. Wọ́n ní Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san. Ó ní ẹ̀san dẹ̀ nítorí òun máa gba ẹ̀san. Àwọn nǹkan tó ń ṣe yìí, repercussion ẹ̀ wà, repercussion ẹ̀. Ó lóun á bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kínní.
Dé ìran.
So if tí nǹkan bá ń ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ẹ máa sọ pé èèyàn kan ló ń ṣe yín. Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? And you are part of the family tó mọ most of what happened. Tó bá tiẹ̀ síbẹ̀ as an eyewitness, tó ní information kan tó ṣẹlẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní wọn èpè fún ọmọ ọlọ́mọ. Bàbá kan ló bí Mohbad. Tó bá yẹ pé Mohbad náà ló bí ọmọ tó ń sọ pé o fẹ́ràn Mohbad, ṣé irú èpè tó ń ṣe ṣó lẹ́tọ̀ọ́? Ṣé àwọn tó ń bú ìwọ, ṣé wọ́n ṣe àdúró èpè yẹn fún yín kó tó di pé ẹ bá nǹkan tẹ bá dé bíbá ẹ̀? Tí ò bá sí nǹkan tó pa yín pọ̀, kí ló dé tó jẹ́ pé orí Liam ló wá ń da àdúró èpè yẹn sí? Ó mọ̀ pé Wùnmí kan ló bì wọ́n ní kán wá ṣe DNA, wọ́n fà ẹ́, wọ́n rà ẹ́ pé nǹkan tó bá mọ̀ jáde kó lọ sọ, lọ bá àwọn legal team, lọ bá gba lọ́ọ̀yà kó sọ. Rather than that, tẹ́nìkan bá ti sọ̀rọ̀, tí ò bá ti bá, tó bá ti dàpọ̀ mọ́rọ̀ tí ẹ tó fẹ́ sọ, ìpè bẹ̀rẹ̀ nìyẹn. Kò sí ẹni tí ọ̀rọ̀ kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí, even ẹni tó ti kú gan wàá sọ̀rọ̀ sí. So ìdí nìyẹn tí mo fi sọ pé ní tèmi, I am not surprised what she is doing, because Charity, bá dissect ẹ̀, you can say a lot of things from her. So many things is bothering her. You are looking for validation. Tó bá jókòó, wàá ṣe bí ìpé wọ̀ ló ń gàrí àwọn tó wà ń bẹ, àwọn tó ló ń listen sí òun ló ṣe mí láàánú fún, because such a person, kí ló fẹ́ tẹnu ẹ jáde? So tó bá di lọ́la ń sìn, tó bá sọ pé o rẹ́ pẹ̀lú Wùnmí torí ọmọ ìyá ẹ̀ ni, àwọn àgbàdì máa ń sọ pé ọmọ ìyá wọn kì í yà, ọmọ bàbá máa ń bá ni. Ọ̀rọ̀ tó tí wọ́n sọ sọ́mọ yìí, tí Liam bá dàgbà, tó bá ń play ẹ̀ fún, ṣé Liam máa fojú re wo, ó máa fojú were wò, àbó máa fojú re wo àwọn ọmọ tiẹ̀ gan tó bí pé, "So you want me dead?" O dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ tiẹ̀.
Nǹkan tó máa ń fa psychological trauma, tó bá yẹ pé ìlú òyìnbó nìyẹn, tó yẹ pé irú Liam yẹn tó bá dàgbà, ó lè ṣekú pa òun náà. Alhaji, I am not kidding. Torí àwọn òun ni mo fi sọ lánàá pé ṣe bá ṣe ń build the relationship, relationship building is very powerful. Irú relationship wo ló ń build yìí within your own immediate family, kó lè lanu kó máa sọ bẹ́ẹ̀ sí ọmọ kékeré tí ò lẹ́sẹ̀ lọ́rùn? How much more àwọn tó mọ̀? Just because of ó ní wọ́n parọ́ pé yẹn owó tó ń gbà fún Liam, wọn ló fẹ́ yáwó bẹ́ẹ̀. So what? Tó o bá gbọ́ wọ́n bẹ́ẹ̀, you don't need to cry foul. Téèyàn bá ṣe rere, tó bá ṣe rere, ara kí ó àyà o. Tó o bá ṣe all of this, gbogbo èyí tó ń go through, you don't need it. You keep quiet and you forge ahead with your life. But ṣé ẹni tó jẹ́ pé níṣẹ́jú àwọn ọmọ kéékèèké yìí ló ti máa mú ọ̀bẹ, wàá gbé sórí iná, wàá máa tọ́pọ̀ sí i?
Àìpò sí i.
Alájì, ó dẹ̀ ní ọkọ nílé. Irú ìgbésí ayé wo lélẹ̀? Let's be realistic with ourselves. Òun ni mo fi ń sọ pé púpọ̀ nú ẹ̀, à ń gbàjọba wí, àwọn aráàlú náà, we have a lot to do, and that's why tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń sọ yìí, à sọ lásán o. Ẹlòmíì, Alájì, ó need companionship tí ò rí, tó jẹ́ pé bí irú ọ̀rọ̀ Mohbad tó ń gbọ́ yìí ló fi ń get therapy. Irú ọ̀rọ̀ Mohbad tó ń gbọ́ yìí lẹ́lòmíì ní ọkàn ẹ̀ lọ́nà fi ń mú ọkàn ẹ̀ le pé sọ èmi nìkan kọ́ ni mo ti go through irú nǹkan báyìí. Ẹlòmíì ló fi ń ní reassurance pé we are with you, we are not alone. Kí ni kí àwọn òbí tí wọ́n pa, tó jẹ́ pé wọ́n kun àwọn ọmọ wọn ní kùnkùnkùn, kí ni kí àwọn yẹn sọ, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ wà ní immediate family Mohbad lẹ́ ń ṣe gbogbo nǹkan báyìí? Àwọn aráàlú tó mọ Mohbad, they are going through emotional trauma, they are going through internal pain. Ẹ̀yin dẹ̀ dúró síbẹ̀, ẹ̀dẹ̀ ń gallivant káàkiri. Where are we going? Níbo là ń lọ tó àbọ̀kọ̀? Ẹ wá ní pé kí ìjọba, àwa sọ pé ìjọba ò dá sí. Báwo ni ìjọba ṣe fẹ́ dá sí nígbà tó yẹ pé àwọn tó lọ́rọ̀ gan, ẹ wo bó ṣe handle ọ̀rọ̀? That you know the truth, you fail to say the truth. Ìwọ ló máa sọ eléyìí, tó bá di lọ́la ìwọ ló máa revert. Ìwọ ló sọ pé kọ́ lọ fa ìyá Mohbad mọ́ra. Ìwọ ló padà dé, ló bẹ̀rẹ̀ sí wọn bàbá Mohbad lépè. Ìwọ iná ló tún bẹ padà, ló jáde, ló bẹ̀rẹ̀ sí ní wọ pé ṣé ìyá ni ìyá Mohbad? That you know the truth and you fail to say the truth. So where are we going? So Alhaji Ayébọ̀bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun.
Àníyé sọ. But the bottom line is that gbogbo àwọn abiyamọ wọ́n súre fún Liam nítorí pé àwa.